Onílé ìmọ̀ lẹ́rù akíkanjú akọni tí ń gbani lọ́jọ́ ogun lé ọ̀tá kàkà gbáriwọ̀ ogun wọ̀yọ̀wọ̀yọ̀.
Bẹ́ẹ̀gùn ọlọ́rẹ́ bá bóde, ó di dandan kátòrì òrò àtòrì ó yàrá fún mi sẹ́ẹ̀lù tó yẹ kí n wá ń lè gbégbé mi wáyìí. Ó ní o ṣeun. Ẹ dákun, orúkọ arábìnrin tí ń jẹ́ Àṣàbí Àdìkúta. Ó dáa, o ṣeun. Ẹ ń wá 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 wá, wọn bá tiẹ̀ wá. Dákun, níbo ń lé Àṣàbí Àdìkúta?
Tẹ bá ti lọ sàlẹ̀ bẹ̀ wọ́n, ẹ yí odò kan, ẹ yà sí apá ọ̀tún, ibẹ̀ lọ́dọ̀ rẹ̀.
Ó ṣeun o. Ṣe bá náà báyìí ló ń lọ tẹ́lẹ̀? Ẹ̀rú mọ̀ ti bọ̀ mọ̀, kò burú. Lónìí òjò ń rọ̀, àrá ń sàn, àrá wọn sì fewé kókó yà pẹ̀rẹ̀pẹ̀rẹ̀.
Ojú lalákàn fi sọrí o. Bẹ́ẹ̀ bá rí ẹnìkankan tó ta fèlèfèlè kọjá níwájú ta mi, ẹ tètè pè mí o. Ṣé ẹ gbọ́? Àtẹ̀yìn náà o. Bẹ́ẹ̀ bá rí ẹnìkankan tó ta fèlèfèlè kọjá, ẹ tètè pè mí o. Olórí ibú wo ló yìnbọn níwájú ta èmi Àṣàbí Àdìkúta?
Ìyálàyà rẹ ló lórí burúkú.
Ìwọ ni.
Orí gbogbo ìyálàyà ọmọkùnmọ̀kọ́ ẹ̀ ló yìnbọn. Èmi mo yìnbọn, mo tó yìn ni mo sẹ́yìn. Àṣàbí Àdìkúta, ṣé pé wọn náà rè? Àṣọ òjù báyìí lọ. Obìnrin bàbá kan mọ̀ pé ń bà á. Àṣọ òjù báyìí lọ. Bíntì ni ọ́. Lọ́wọ́ sọ̀kọ mi sínú ìdè lọ fẹ́ gbẹ̀mí èmi tìka lára mi. Lónìí lọ́kù.
Padà òdì àdáni, èmi Àṣàbí Àdìkúta sẹ́rù ẹ̀nì òfúyẹ́, ìjì burúkú tí dominú àgbọ̀nù. Èmi gan ti gbọ́n pa rẹ̀. Ẹ mo ti wá múra rẹ̀ kalẹ̀, àmọ́ rẹ̀ ní sèmi.
Ta ni?
Bẹ́ẹ̀ ni, torí igi tó bá lọ́wọ́ bá àdájá yóò fi ara gba ọgbẹ́. Ọ̀dọ̀ tèmi tó wá yìí, èmi ò pọ̀ bí a ti pa igbó kan ni.
Irọ́ ló pa. Ojú ọmọdé a máa wo sóbì kó sókú. Irọ́ ni o, ọ̀sán ò lè kú o. Ojú àgbà a máa wo sóbì kó rọ̀rọ̀ alákejì. Irọ́ ni o, ọ̀sán ò lè rọ̀rọ̀ alákejì. Adíá fún ìgbà orúnmọlẹ̀ ojú kọ̀tún. Wọ́n kọ́lé wọn títí, wọ́n kẹ̀yìn rẹ̀ sólódùmarè gbágbágbá. Adíá fún ìgbà orúnmọlẹ̀ ojú kọ̀sì. Wọ́n kọ́lé wọn títí, wọ́n kẹ̀yìn rẹ̀ sólódùmarè gbágbágbá. Òyepolú ni wọ́n, wọn ò mọ dídá ọwọ́. Òyepolú ni wọ́n, wọn ò mọ títẹ̀ ilẹ̀. Lónìí, mo ní kú lónìí o, mo tàbí agátẹ. Ọjọ́ tákàrà gìrì wo bá wọnú epo, ọjọ́ náà ní pariwo yéèyé, ariwo gèè.
Oyin mi níbo sì wọlé.
Bẹ́ẹ̀ni, mo múra rẹ wá ni. Mo ti mọ̀ pé ọ̀rọ̀ pé tí n bá yàn níbọ̀ kò ní wọlé, àmọ́ mo múra rẹ wá ni. Ṣé mo fẹ́ pa mí ni? Èmi ní kọ̀kọ̀ pa ọ́.
Omi pakítí, omi bẹ́ ọ̀nà lórí, ọ̀nà pakítí, ọ̀nà bẹ́ omi lórí. Ìpàdé omi òun ọ̀nà, wọ́n pínra wọn sí mẹ́rin ọ̀gbọ̀ọgba. Adífá fún òyígíyigì ọ̀tá omi. Mo di òyígíyigì òun òkú mọ́. Òyígíyigì ọ̀tá omi. Ikú tó yẹ ó pa mí, kó lọ pọ̀ wọn sí mi kan. Mo tàtù ìwọ ó ríran wò lónìí. Àlùpàyídà o, parí láwọ̀dà.
Àṣàbí Àdìkúta, Àṣàbí lórónú.
Wọ́n ní ta ló tó sùdá? Sàpọ̀nà ní òun lòun tó sùdá. Wọ́n ní Sàpọ̀nà ò tó sùdá. Wọ́n tún ní òde olúwòwòwò dósù. Èmi náà ní òde olúwòwòwò dósù. Wọ́n ní ta ló tó sùdá? Báyọ̀ ní òun lòun tó sùdá. Wọ́n ní Báyọ̀ ní ò tó sùdá. Ìjẹta ló wá dá wa lóṣù tá a fi ń ṣàwó. Àwọn ìyá mi ò sọ̀rọ̀ ǹgà ló dá wa lóṣù tá a fi ń ṣàwó. Pa làwòdì gbọ́ràn mọ́dìyẹ. Ajígbéná kú ò, ìwọ́dà.
Àìsàn àjẹbá lè lé kẹ́ni èèyàn mọ́ lè káàdẹ̀.
Bíi tí bó bá lè mi.
Òun bí mi pé bíi tìbó. Èmi mò ń ké sí ọlọ́sàn tó ń tabíran tó ń tabíran. Mò ń bá ọ sọ lójú gbogbo àwọn èèyàn, ó sì yí lóhùn padà. Sọ ọmọ pọ̀ yẹ̀yẹ́ mi nu.
Baálé mi, ẹ mọ̀ bínú. Aṣojú òòṣà mi ń jẹ́ yẹpẹrẹ tóbi nídìí òòṣà láéláé. Èsì pé tiyín bò ó. Ọmọ ẹranko Àlàkẹ́ òun ló múnú bí mi ju bó ti yẹ lọ. Ẹ mọ̀ bínú baálé mi.
Àlàkẹ́ múnú bí ọ. Bó ti wulẹ̀ kẹ́sìn ó bínú tó, ẹ̀sìn ó pèsè pé tìjánu bò ó. Ṣé wọ́n mọ̀ pé ìjánu rẹ ni mo gbọ́dọ̀ jẹ́? Bó ti wulẹ̀ kó bínú tó ń gbà tó rí mi, gbogbo tí ń jẹ́nu rẹ̀ ọyọ́ wálẹ̀ ni. Ọwọ́ àpè mọ́.
Baálé mi, kí ló ṣe yín? Baálé mi, ẹ gbà mí. Baálé mi, baálé mi, ẹ dá lóhùn. Baálé mi, ah, ta ní pé wo yìí? Baálé mi, ẹ dákun. Baálé mi, ẹ gbà mí o, ẹ gbà mí o.
Kí ló wá mú ọ tó pẹ́ báwọn? A níbi rí ẹni ń ṣe ni mí o, n ò ráyè àtẹ kọ̀ǹgọ́lù gángan o. Bí bá tún pè ọ́ níjọ́ mi tó pẹ́pẹ́ wèrè kó tó dé, mo lè fi nǹkan sí ọ. Èjì kókó wò rì, tẹjúmọ́ mi kò wò mí rèé. Ẹni ajá bá bá lọ sóde lajá ń bá relé. Jáwé sọlá o, etí ọ̀tún ò ní jákoro kí tòsí ó mọ́mọ́. Gbogbo ibikíbi tí ẹlẹ́dàá rẹ bá wà báyìí, kó o farahàn níwájú mi. Ó káre, ẹlẹ́dàá tí ò fi àkókò ṣòfò rárá. Pápápá nìwọ́dé. Ó yẹ jẹ́ pẹ́ nìkẹta yín. Ọjọ́ tí kọ̀ǹgọ́ bá kan ìlú ní jìnnìjìnnì dé bá ṣàròrò. Orí ọ̀fàfà ò fa ẹlẹ́dàá àtàrí àjànàkú wá. Nígbà tí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ti wá dé báyìí, ká mú ojú ajé kọ onísọ̀ lókù. Gẹ́gẹ́ bí ìṣe mi, gbogbo ọlọ́run ọlà tẹ́ ti gbà lára gbogbo àwọn obìnrin tẹ́ ti bá lájọṣepọ̀ láti bí ọjọ́ mélòó kan, kẹ́ wá dà sí èmi Àṣàbí Àdìkúta lára. Ń bọ̀ wọ ẹ̀jẹ̀ pàrọ̀ aṣọ.
Ògbérin múṣọlá, ògbérin múṣọlá, ògbérin múṣọlá, ọ̀pá tẹ̀tẹ̀ múṣọ̀ṣì sọ́ra, ọ̀pá tẹ̀tẹ̀ múṣọ̀ṣì sọ́ra. Gbogbo igi ló gbèsè láyé láyé ni wọ́n fòṣè sí lọ́rùn ọ̀gẹ́rẹ́rẹ́. Oṣó ilé ló bá ń porí ẹ̀ níbi ọ̀gẹ́rẹ́rẹ́. Kí bá máa rán ni pè wọ́n lọ́rùn ọ̀gẹ́rẹ́rẹ́. Tilétilé kan kì í tilé arọ́, tilẹ̀kùn kan kì í tilẹ̀kùn ọjà, bá gbé bá tilẹ̀kùn òun agbe ní í ṣin.
Bàbá, ẹ wo baálé mi kọ́ lajú ni wọn ò sọ̀rọ̀ ládùúrú gbogbo ọ̀fọ̀ tẹ́ ẹ pa kalẹ̀ yìí.
Ẹ obìnrin mi, gbogbo gbólóhùn tí mo kó pátápátá yìí, kódà kí n wà ní agbègbè méjì ayé wọn, ó gbọ́dọ̀ padà.
Ẹlẹ́dàá mi, ṣàánú mi. Baálé mi ò sí báyọ̀ jà, ibo la wá mọ̀ téyì ti wá.
Ó ṣe wàá dorí akáyìn baálé rẹ̀ takara wá dé. Ẹ ẹ n ta wàá ṣe, ẹ obìnrin mi, ẹ fọkàn rẹ balẹ̀. Bó bá rí odidi mọ̀tẹ́ kan, ìgbà tani ìgbàkú ẹ̀kú. Ẹ n ta ṣe tó kù, ó lẹ́bí àgbà kan tí lọ gbé wa. Ṣùgbọ́n má wàá pariwo débi pé àwọn aráàlú ó jí tí èèyàn méjì mẹ́ta tó bá ti lè fojú kankan, ó ṣeé ṣe, ó ṣeé ṣe kẹ́mi má padà sí lára mọ́.
Ẹlẹ́dàá mi.
O mọ wa mọ tó ṣe fún mi. Ẹ jẹ́ kí n sáré, ó ní àwọn ẹbí àgbà kan tí mo nílé, tètè tara ṣàṣà kí lọ mú wa.
Mo wá mọ̀ tẹ́yìn náà ń lọ báyìí.
Àwo àwo.
Baálé mi, ó dáa, baálé mi, baálé mi, dákun ojú mi, ṣàánú mi, má já mi wòwò lọ́sàn-án gangan, baálé mi. Má pariwo, ẹlẹ́dàá mi, baálé mi, dákun, ẹ dákun.
Tẹ̀gàn ni yàtọ̀ sí pé ẹ wá fi Ọlọ́run ọ̀la jíṣẹ́. Tìkára tìkára tí àgbò ń kàn lójú ìjà lẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta kàn mí. Àmọ́ kémi náà mọ̀ pààrọ̀, èmi gan gbádùn yín bí àkàrà ti ń gbádùn epo. Nígbà tí bá tún nílò yín, yín mọ̀ pé yín. Ó yẹ mọ́ lọ. Èmi Àṣàbí Àdìkúta, ayé ni rúmọlẹ̀ ń jẹ́kú, ayé ní jẹ́kú.
Àṣàbí.
Ibo wà ní bàbá ìwà àgbà lọ báyìí?
Àṣàbí ló ronú.
Ó sì sọ bí ẹni wípé àwọn ò lọ pa àwọn òde pa ni. Ẹ nǹkan kan ò gbúdọ̀ ṣẹlẹ̀ baálé mi o. Elédùà ṣe ọkọ ọkọ Elédùà ṣe, Elédùà ṣe, ooo, rọra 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 o. Bàbá, mo ti rí o, bó ti lajú lẹ wọlé o.
Ṣó lóun kọ́kọ́ fún ni?
Ìlú kọ́kọ́ ìsìn ní mọ́ pariwo, ìlú kọ́kọ́ o, ìlú kọ́kọ́.
Kí ló ṣe mí? Ebi nísìnyí lèmi àtẹjọ ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bá ti ń sọ̀rọ̀ lọ́wọ́ ló dédé lulẹ̀ ló rọjú kó.
Mo dédé lulẹ̀.
Bẹ́ẹ̀ni.
Èmi Adigbánákú, èmi Adigbánákú, alẹ́ ìráwọ̀ sùn alẹ́kùnúgbà wọgbó ọ̀ya.
Èmi náà mọ̀ pọkùnrin takuntakun ni ọ, èèyàn ńlá sì ni ọ pẹ̀lú.
Ọ̀dà Fájìmí, ó ṣe, mo dúpẹ́. Ìwọ máa lọ, tó bá di lóòrọ̀ kùtùkùtù ọ̀la, àwọn kan ọ̀la. Ó ti yé mi, ó ti yé mi, ó ṣeun.
Ẹ ṣeun bàbá o.
Èmi àjọ ń sọ̀rọ̀ nísìn, wọ́n á wó lulẹ̀.
Ṣé ohun tó ń sọ mí dòpọ̀ ọ̀sán gangan elédè ọ̀sẹ̀ ọkọ̀ ibo ló tún lọ.
Ẹ ǹlẹ́ ń lé o. Abéjídé, ẹ káàsán.
Abéjídé ò sí lé, ọlọ́ọ̀dì ayò.
Ọlọ́ọ̀dì ayò, ẹ jí n tètè lọ bá mi.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Níbo lẹ ń lọ?
Mo náà bọ̀rọ̀ mi di ayò nu.
Ọmọ tí ò lè soríire, tí wọ́n ti rẹ́ẹ̀dá kan tí mọ́ soríire tó jẹ́ pé yóò wá kó ń lé yóò gbàdé ayò lọ lọ́sàn-án, mo ń lọ di ayò.
Àwa náà sí bẹ́ẹ̀ pa ti lóko látàárọ̀ alẹ́ nǹkan lọ fi sí ẹni.
Àǹfààní kí ló wá jẹ́ fún ọ kó o láyò nílé kó wá ṣẹ̀ wá sánná ní orí lọ́ta lọ́ máa tayò?
Ayò.
Àrífín ni ó mọ̀ jẹ́ fún ọ.
Èmi ò láyò nulẹ̀ tá à ń sọ òye mi o. Kò sáyò nulẹ̀ náà la fi ń lọ di ayò tá a sì máa ń ta.
Olójú òfìrí rẹ̀, ayò owó lóore sórí ọmú mi di àwọn ọmọ ayò kò tayò, kémi náà sọ orí ọmú rẹ̀ náà di ọmọ ayò, kájọ fira wa, kájọ fi tayò, ìjọ ayò lójú rẹ̀.
Ẹ jọ ayò láì sókòtò, irú kí a lè lò, ẹ̀gbọ́n rẹ̀ mi lẹ jẹ́ o, èmi ò lè ṣe.
Ó dàá, mo lè pàbúrò mi fún ọ. Ọmọ òfò, ọmọ àdánù àtàn ìwà ní gbogbo tí mo sọ fún ọkọ lọ fi mọ wá sí o.
Eléyìí dá ẹja ẹ ṣe jàre.
Ọmọ nírun àyà ó ìfà ni.
Àdámọ̀ ni.
Gbogbo ọdẹ mi náà nírun àyà, ibi pààlà polo àyà mi lọ́wọ́. Aṣọ rẹ ti fẹ́ yà ọ́.
Ẹ wò ó wà, mi ò nífẹ̀ẹ́ sí gbogbo ìtẹ́ ń ṣe yìí o.
Kí ni mo ṣe tó nífẹ̀ẹ́?
Ẹ ṣe jàre, ẹ̀gbọ́n rẹ̀ mi lẹ jẹ́, ẹ wọ ẹja.
Nǹkan tèmi náà bá ṣe fún kò ṣe sẹ́mi náà padà kí Kí ló dé tó lè ṣe?
n lè ṣe. Àgbàlagbà.
Àgbàlagbà níta ni? Ọmọ ọdún mélòó ni mí? Mo gbó ni ìgbà tẹ́ pé mo rìn kiri inú oòrùn ni oòrùn ló gbó mi. Ọmọ ọdún mélòó? Mo ṣe bẹ̀rẹ̀ nǹkan oṣù ní ìsìn báyìí, kò tí ì kóṣù pa mẹ́ta. Èmi kẹ̀ ẹ́ a ní tí bá ti ṣe fún kò sí fún mi.
Mi ò lè ṣe o.
Ṣe bó ń lọ mọ́.
Mo kú o.
Orí pọ́pọ́ síbẹ̀.
Ẹ̀yìn ẹlẹ́ẹ̀kan.
Sórí bẹ́ẹ̀ mi ṣe wà, èmi ìfojú rọ́kùnrin sójú. Bí mo ṣe ń wọ̀ tó ti ń sọ pé ọ̀ ń béèrè lágbájá, ọ̀ ń béèrè tàmídò, gbogbo bí ó ti rìn kànáfùrù lórí burúkú mo mọ́ mú kiri, inú mi dùn, inú mi ó dà yín sì mọ̀ bọ́kùnrin jà, ibi ò sì ní bọ́kùnrin jà, yóò sì mọ̀ tútù.
Ọ̀kan mọ̀ ògiri sì wá lèmi náà.
Olòṣì ni ọ́.
Ń gbádùn.
Irọ́ ló ń pa.
Èmi náà gbádùn, ṣùgbọ́n mọ̀ pé èèyàn kan lè ná síyàn kí èèyàn wá sáré hàn pọ̀nkán.
Kọ́mọ́ dàbí pé bọ́yá
olùwẹ̀ bá jẹ́ olùwẹ̀ bá ya sa.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Mọ́ pọ̀n mi lé mọ́, pèmí ló kọ mi, pèmí ló kọ́kọ́ tèmi lọ́yàn, butọ́lù mi lójú, ya mi lábàrá ń dì, ya mi lábàrá ń fúrọ̀.
Ọmọ ti fẹ́ bà mí jẹ́.
Ilé mi ẹ Gbẹ̀yìn sí.
Ó ti fẹ́ bà mí jẹ́.
Irun àyà rẹ ta kókó. Mo wá ó dàbí pé mo láyọ̀.
Inú ọ̀run mo ti ń bọ̀.
Elédùà ń gbọ́, ń ṣe ọ léṣe.
Èmi náà wà fojú yín hàn mọ́ bọ̀.
Irọ́ ni.
Ń hàn yín lé mọ̀, ń nà yín náà, ń sàn yín gbígbé yẹn bá ń sa ẹran báyìí ni. Ẹ mọ àwọn tí wọ́n ń lagi. Bí wọ́n ṣe ń lagi, ń là yín alápá.
Níwọ̀n ọmọ kékeré yìí. Ṣé o mọ̀ bóyá tó bá débẹ̀ bóyá ó já sí kòtò?
Ẹ̀yin ẹ fi yún lẹ̀. Èyí tó bá lè já kòtò kó já gegele, kò sí ìta wọ̀ bá ti ṣe o.
Ọmọ tàwọn oníkòtò tó ti jí wọn mọ̀ ṣe.
Kò sí ìta wò lè ṣe, bó bá ṣe wá náà làwa máa ń ṣe. Bẹ́ẹ̀ bá ti lọ báyìí gẹ́lẹ́ bẹ́ẹ̀ la sọ òkú ẹ̀.
Òun ṣèlédìí kan téèyàn ó fi aṣọ tó fi gbá gbogbo ẹ̀ sókè.
Àtàgbà tó méke, ẹni sọ fún mi, àtàgbà tó méke, kò sí ìta wò lè ṣe, kì í sọ méke rìnrìn ẹni tó ti tó bá sí láǹsọ. Kò sí ìta wò mọ̀ ṣe ń bẹ́, bó bá wá ṣe wá bẹ́ẹ̀ náà làwọ̀ ti ṣe.
Kò sí, kò burú. Àmọ́ dá mi lójú pé gbogbo ẹnu olórí ibú tó ń lé bàbá wọlé, èmi ní nà ọ́ pariwo ní lónìí, aládùúgbò ẹ̀ gbà mí.
Èmi.
Ẹ̀gbọ́n ọ̀rẹ́ mi ti fẹ́ pa mí. Ìwọ.
Ẹ nà èmi.
Iná. Kakọ.
Sẹ́ni tí ó bá wà já ẹ mọ́ já nǹkan mi. Ẹ nà èmi. Ẹ nà yín náà kùnà.
Àwa sẹ́yìn tirẹ̀ fẹ̀yìn wọlé.
Ẹ yí ná. Wọ́n fọkàn sí kí n kọ́kọ́.
Tó bá wẹ̀yìn mi, o lè yí ìpinnu rẹ padà. Ẹ̀yìn mi á mọ́ pààyàn lẹ́kún.
Àwọn ètò yẹn pa àfìtílà lọ ni.
Olófòófó pọ̀ ládùúgbò yìí. Ẹ̀yìn ni wọlé. Èèyàn gan rí nǹkan bù. Kíní kan gún mi nísìnyí o.
Òun náà ni.
Nǹkan gún mi o. Ó ní.
Èmi wọ́n kàn yín kàkókò ẹ̀ lè dìde látẹ̀kan. Ẹ jókòó rẹ̀ ń wò mí, ẹ gbádùn mi. Ọkùnrin ni mí. Tí ni wọ́n sàyìn ṣàkóso gbìyànjú máa ṣẹ́ràn ni. Ẹ gbádùn mi tó pẹ́. Ẹ bó wà nígbà tẹ̀ tí wàá gbádùn mi dáadáa báyìí. Ẹ̀yin ní kí n tá a ṣe yọ̀ yẹ ká máa ṣe gbogbo ìgbà ní ẹni tó ń wá lọ́la. Ìgbà wo ni kí n wá?
Olórí ìbú ni ọ́. Aláyé bàjẹ́. Àbí ìṣe wo ló ń lé fùrù kọ̀kọ̀ fùrù kọ̀kọ̀ sí mi ń ta láìpẹ́ yìí? Ṣé kéèyàn tiẹ̀ wá wọgbó lọ kó lọ já ewé àbí kéèyàn já igi kéèyàn fi rin abẹ́yàn gan? Ṣé kò sàn? Ṣé kò sàn? Àbí kí n mú pákó, kí n mú kí n fi ṣe kí n tìbọ̀ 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 kí n ṣe ṣùkùṣùkùṣùkù kí n mú bọ́ta, ṣé kò sàn jù wọ olórí burúkú alágbàkó lọ? Àwa wí tán wá ń làágùn bí ẹni pé iṣẹ́ gidi kan ló ṣe. Ẹni bá wọlé torí ọ̀tọ̀ ń làágùn nísìn, wọ́n rò pé bóyá o ti ṣe nǹkan kankan fún mi.
Ṣé ìwọ̀n á ṣiṣẹ́ gidi?
Iṣẹ́ olórí ibú wo ló ṣe?
Pẹ̀lú bí mo ṣe kàn yín kàkùkàn yìí.
Mo rò pa góòlù àwọn èèyàn láyà rẹ̀ tó fẹ́ kàn wọ́n pa. Ọwọlé náà, ìmọ̀gbó wọlé, ìmọ̀gbó jáde, àágùn nìkan nǹkan mo kàn wò pé kí ni ń ṣẹlẹ̀. Ó wá dìde nísìnyí, wá ní ọkàn mi kàn kú kàn mo jókòó, àbí mò ń finú gbé ọ ṣépè. Kékeré lẹ́dùn àbá ń bà tiẹ̀ jẹ́.
Eléyìí pọ̀, ẹ̀wọ̀ ọ̀tọ̀dọ̀ tí yìí gan odò ni, bólúwẹ̀ ṣe kán lù bá ibú ni.
Ibú ni.
Ibú ni.
Ibú ni.
Ó jìn kòtò, àgbákò kòtò ni.
Àgbákò kòtò ni. Kó tó di pé ó wọ kòtò kan, mo ti sọ fún ọ pé inú kòtò ló ń lọ fẹ́ lọ forí sánpọ́n ni.
Èmi á tún mọ̀ pé kòtò kan ń bẹ tó tún ju kòtò lọ.
Ìwọ mọ̀ pé kòtò kan ń bẹ títí ju kòtò lọ. Èmi mo ní kó o gbé pákó sábẹ́, aláyé bàjẹ́. Ń lé fùrù kọ̀kọ̀ fùrù kọ̀kọ̀ ń tàbí ẹni yí pé tó bá dénú ilé ọkàn mi pa ni. Wá ṣe rádaràda, wá ń làágùn, ń làágùn olórí burúkú, aláyé ta.
Ìwọ̀n á kàn Tọkọtaya.
Olóbùkún lẹ́ni tó kọ́ ńlá.
Tọ̀dọ̀ tí.
Nígbà tán rí pé kínní ìkọ̀dà kò ju tàtà láyọ̀ ń bẹ̀rẹ̀ lọ sí ẹ̀kan tún kọ́ nílà, wọ́n wá mú gbogbo ẹ̀ wá wọlé, wọ́n wá sa oníṣàkúṣà orí gbogbo kíní ẹ̀ náà, ó wá dorí kodò, ó wá rí rádaràda, ó wá ràn bọ̀n olórí ibú.
Nígbà tí jẹ́ tán tára yín ti balẹ̀.
Èmi jẹ́ kí ni mo jẹ?
Èmi gan náà mo kàn pé olúwẹ̀ kan làágùn làágùn náà ní tẹ́lẹ̀ náà.
Ìwọ náà mọ̀ pé o ti gbowó lọ́rùn.
Ìgbọ́ kẹ́ tiẹ̀ ṣe hìn hìn hìn.
Nígbà tí kò sí nǹkan kan tó wọlé, ìgbó ló wọlé.
Ibẹ̀ ń ti bàjẹ́.
Ó ti bàjẹ́. Ìwọ náà lọ tún tiẹ̀ ṣe.
Tó fà Ẹ̀yin náà lọ kó tọ̀dọ̀ yín ẹ fòròǹbó kó.
Ìwọ náà lọ fi tewétegbò fa tiẹ̀ náà bọ́ ta.
Ẹ̀hún kálukú ọ lọ yanjú tọ̀dọ̀ rẹ̀.
Orí ẹ̀ ò dá kó sì lọ. Olórí ibú olòṣì. Obìnrin mo mọ̀ pé ó lẹ́sẹ̀ òṣì, ọkùnrin tó lẹ́sẹ̀ sí olórí burúkú. Ayé mi ti bàjẹ́ báyìí o. Kí mo fẹ́ ṣe? Gbogbo ẹni ṣe túpẹ́túpẹ́túpẹ́ báyìí. Náà fúru ti bá tèmi jẹ́. Orí burúkú tí ń ṣe tí ń halẹ̀ halẹ̀ halẹ̀. Aṣọ lórí ibú ni. Kí wàá mo fẹ́ ṣe báyìí? Kò sí ní tà lè ti bọ̀dì. Àpẹẹrẹ ti tóbi jù. Kò sígi, kò sọ́pẹ̀, kò sí nǹkan kan nílé. Kí n fọwọ́ mi ṣe. Yíyan bá ń bọ̀, yín kàn mọ̀ ọ̀run yín ṣe bẹ́ẹ̀ ni pé mò ń jarun pa ni. Yín sí lẹ́lẹ́gbẹ̀ẹ́. Tánu o.
Baálé mi, ṣé ó sì dá yín lójú pé ewé àforújá ńlẹ̀ lọ́jà lóru òní?
Èé ṣe àforújá mo lọ rèé já, ṣé wọn wà máa purọ́ fún ọ ni?
N tó jẹ́ kí n mọ béèrè béèrè yìí ni wípé ẹ wí fún mi tẹ́lẹ̀ pé ẹ lọ jáwé kankan lóru òní. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ni, nígbà tí mo jí tí wọn bá yín lẹ́gbẹ̀ẹ́ mi hàn, ó mọ̀ pẹ́kẹ́ tó padà. Mo dúró dúró dúró. Ẹ dákun, bó bá jẹ́ wéhùn lẹ lọ já lóòótọ́, kí ló dé tẹ́ ẹ pẹ́kẹ́ tó dé?
N tí ó jẹ́ kí n pẹ́ kí n tó wọlé òun, ó sèmi fúnra mi ní ààhín. Kò yé mi rárá, ewé náà ni mò ń já lọ́wọ́. Mo sì rí pé atẹ́gùn kan fẹ́ lù mí láti bẹ̀ nígbà tí n ó fi lajú ilẹ̀ẹ́lẹ̀ mọ́ bára mi.
Ṣé èsì ṣe pé èèyàn kan fẹ́ àbẹ̀lùlù yín?
Àyè ti ṣe àbìlú tí a jẹ́ irúlá oríta kèrègbè òfìfo, kàràgbá oríta kèrègbè òfìfo. Bẹ́ẹ̀ yẹn rorú ẹ̀ sí mi, àbó sàlóògùn yóò fọmọ rẹ̀ di ni.
Tó ṣẹlẹ̀ ń mo sákọ̀rí pé ó wá bẹ́ẹ̀ ni, ó kọ̀ wá báwọn ni.
Ó dá yín lójú, baálé mi?
Èyí ṣe kí wàá lè ro ọkàn rẹ lórí ẹ̀. Bó bá yẹ nìkan ó mọ̀ ṣàṣìmí débi tí wọ́n wọgbó lọ, tí wọ́n lọ rèé tají inú igbó, tí wọ́n mọ̀ fìdíra lẹ̀. Àní ọmọ ẹnu kúrò lẹ́nu, kò sí ń tọ́jọ́ ọgbọ́, kò sí ń tọ́jọ́, mẹ́nu kúrò ń bẹ̀.
Kò kúkú ní iṣẹ́ ìwúlòkó lóòótọ́. Gìrì àparò ni ó jẹ́, gìrì àparò tí ó sì jẹ́ náà, ó ń láti múra kó má lọ bọ́ sórí iyán ọlọ́dẹ.
Ẹ wá ra tí mo tán ara mi ní ẹyẹ wò. Ọ̀kẹ́ mẹ́fà lélẹ́yìí.
Ẹ má tó pẹ́ mọ́, èmi lọ, ẹ má pẹ́ o.
Ọ̀kẹ́ 10, eléyìí ọ̀kẹ́ 10 báyìí.
Ọ̀rẹ́.
Aláàánú bẹ̀ kọ́. Èmi ló adé, ọ̀dọ̀ rẹ mò ń bọ̀.
Èmi ló débò ìbéèrè àpọ̀dà. Ọkọ̀ àwọn kò ní láyàjọ́ ọjọ́ òbí Àṣàbí Àdìkúta. Àbí ọ̀gbà sọ fún ọ? Gbogbo olùkọ́ lọ́gbà sọ fún. Alábòsí ni ọ lẹ́ni ó ti fi lé pọtí tó ti fọ̀nà rókà. Èrò ti kún wájú ta rẹ̀ báyìí pìtì mọ́ báyìí ni. Kódà kó tó mọ gbọ́, àwọn tí ń bẹ lọ́jà wọn ò ní pẹ́ relé mọ́. Pabambarì rẹ̀ wá ni pé àwọn eléré tó pé ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti pè wọ́n pẹ̀lú owó ńláńlá. Ọ̀wá àwọn ṣe bí ẹni tí ó mọ̀.
Mo mọ̀ ọ́n, mo ní wá rí ọ náà ní kí n tó máa lọ.
Ẹ wá já máa lọ torí tí ń ṣẹlẹ̀ nǹkan gbọ́dọ̀ sẹ́yìn tèmi o, gbogbo ẹ̀ nígbà wọn ṣe.
Ìyá wa Àṣàbí o, Àdìkúta àkìyìn ẹ̀mí àti ọdún láyé ẹ̀mí àṣẹ. Ọdọọdún làwọ̀ àsọdúnmọ́dún. Àṣàbí àsosùnmọ́sùn làwọ̀ àsosùnmọ́sùn. Ìgbà ọdún ọdún kan ní kó máa jẹ́ ẹ ò ní kúlẹ̀. Àṣàbí ìwàlẹ̀ òpó ọmọ àfihàn. Àṣàbí ò ìwàlẹ̀ òpó ọmọ àfihàn. Àbídòrí ọmọ ẹlẹ́mìí tí rògbà igi igi lásán o. Àbídòrí ọmọ ẹlẹ́mìí tí rògbà igi igi lásán o. Ìyá wa Àṣàbí o. Ìyá wa Àṣàbí o. Àdìgúnta ẹ̀mí yíyá sí láyé ẹ máa sàmì àṣẹ. Àbídòrí ọmọ ẹlẹ́mìí tí rògbà igi igi lásán o. Àṣàbí àsọdúnmọ́dún.
Láwo àsọdúnmọ́dún.
Àṣàbí àsosùnmọ́sùn láwo àsosùnmọ́sùn. Àṣàbí ìgbà ọdún ọdún kan ní kó máa jẹ́. Àṣàbí gúnùgún kì í kú léwe dandan. Ẹ̀ka sáyẹ̀dá
arúgbó dandan.
Àṣàbí wà ló pọ̀ máa fi ìbírí o. Ọmọ òpó tí wọ́n lọ́rọ̀ gbọ́. Ìwà ló pọ̀ ìwà ló pọ̀ ọ̀rọ̀ bíi ti kọ̀rọ̀ bíi ti ọmọ òpó kọ́ bíi ti kọ́ bíi. Ìwà ló pọ̀ ọmọ òpó tí wọ́n lọ́rọ̀ gbọ́. Ọmọ bíi ti ọ̀gbọ́n ẹja fẹnu rẹ̀ gbóná. Iná ọ̀gbọ́n ẹja bomi pa. Omi ọ̀gbọ́n ẹja bomi sí. Omi tí ọ̀gbọ́n ẹja ká mú ká ẹ̀kọ́ sí. Ọtí tí ọ̀gbọ́n ẹ̀dá ẹ̀dá ẹja gbé fọmọ nílé. Ilé wà ló pọ̀ ọmọ nílé tí ọ̀gbọ́n nílé mọ́rílé wà ládé. Ẹ̀jẹ̀ àpọ̀jù mọ́rílé wà rú bàbá rú wọn sókun. Ta ni ó mú tí ọ̀wọ́ ọ̀pọ̀ ìyá? Ọ̀pá ní yóyóyó. Àgẹ̀rẹ̀ sáyé bàbá ìlú tó tó ìdí òde. Ẹ̀sìn lẹ́kùnlé bàbá tó bí yan ọkọ̀ lóró bẹ́ẹ̀. Ìwà ta ni wọ́n ò fi kí o? Mọ́rílé wà ni wọ́n ò fi kí o. Orí bá kún mẹ́ta, ìwà ta ni wọ́n
Ìwà ta ni wọ́n fi kí o?
Ẹ ṣé mo dúpẹ́. Ìwà ta ni wọ́n fi kí o? Orí bá kún mẹ́ta, ìwà ta ni wọ́n fi kí o? Ọmọ òpó ọmọ òpó múlẹ́rọ̀ wọ́n sì máa pe bàbá rẹ̀. Bàbá yín ló mú aṣọ lé rogi. Bàbá yín ló ro igi lásán nílé àwọn bàbá ẹ̀. Ọmọ bí ọba sí aṣọ bí òṣè ìgbàlẹ̀. Onírúurú ìlà àbá máa rí ilé mọ́rílé wa. Bàbá ní alábẹ́wò ìjà. Àbárí alábẹ́wò ìjà Àṣàbí. Ọmọ ẹlòmíì bá bọ́ra sílẹ̀ àjọ ọ̀wọ́. Ọmọ ẹlòmíì bá bọ́ra sílẹ̀ wọ́n àjọ ọ̀wọ́. Ọmọ ẹlòmíì bá bọ́ra sílẹ̀ àjọ. Ìwà tá ni wọ́n fi kí o mọ́rílé wa. Ìwà tá ni wọ́n fi kí o Àṣàbí. Ìwà tá ni wọ́n fi kí o. Orí bá kún mẹ́ta. Ìwà tá ni wọ́n fi
Ìwà ta ni wọ́n fi kí o?
Ìwà tá ni wọ́n fi kí o? Orí bá kún mẹ́ta. Ìwà tá ni wọ́n fi kí o? Ìwà tá ẹ kú ọdún o, àṣeyí sàmọ́dún. Ìwà tá ẹ kú ọdún o, àṣàbí ẹ kú ọdún o, àṣeyí sàmọ́dún.
Àṣàbí kò pẹ́ o, àdúrà rẹ̀ là ń ṣe, Àṣàbí kò pẹ́. Àṣàbí kò pẹ́ o, àdúrà rẹ̀ là ń ṣe, Àṣàbí kò pẹ́.
Àṣàbí
Iṣẹ́ àjàǹdàkú tí èyí ṣe sọ́hun tí wọ́n bá gbé.
Àṣàbí lórónú tẹnu kí tẹjọ ìwọ ló tó bẹ́ẹ̀.
Àgbẹ̀rọ kó bá dúdé.
Ajé làbá ní.
Àwọ̀ òsì òsì fi lé ayé o. Òsì ọyọ́ mi ènìyàn. Béèyàn bá wá sáyé tí ọba rí tàjé ṣe, tó jẹ́ pé tẹrú tọmọ ní ń tọrọ owó lọ́wọ́ rẹ̀, ẹni yẹpẹrẹ ní ọ̀jẹ̀ láwùjọ, kò ní dẹni àbí wọn àmọ́ gému sí báyìí ni. Òsì òsì fi lé ayé.
Ọ̀tọ̀ ló sọ.
Kó sà òkè ọmọ jẹ́ kójú ọpọ́n wa ni.
Àṣẹ o, bó wà ní sẹ́múro.
Ẹ mú òró àgbà ti wọnú ẹ mú, kódà ó ti wọ́ pọ̀lọpọ̀lọ, ìdí rẹ̀ náà mo ti ń bọ̀ yìí.
Tí mo sì ti fọkàn sí pé bó bá ń darí bọ̀ ọ́ bá ń gbẹ́mu ògidì bọ̀.
Ọ̀fẹ́ mọ́ mi ògidì níwọ̀n tí èsè èèyàn gidi, kí n wá fún ọ lẹ́mu ògidì yóò tán kó o dúró bí ìsì gidi.
Ìwọ náà tẹmu gidi.
Lẹ́ni tí ń bọ̀ àjà balẹ̀ mọ́ ni mò ń ta òun ló ti sọ̀rọ̀ tó ti ń rẹ́rìn torí pé èsè èèyàn gidi.
Ẹ á máa lọ mọ́ làá mọ̀ ríra.
Yóò dáa fún ọ.
Ẹ káre.
Ọmọ pé tó bá tiẹ̀ wá mẹ́mu yó, àdá ń bẹ lọ́wọ́ rẹ̀. Ìrònú kékeré kan lè gorí ẹ̀mí rẹ̀ nísì, ọkàn fàdá sí ààrẹ lọ́rùn ọmọ ọdún ni.
Mo ti ń ronú tẹ́lẹ̀ kó tó dé.
Tó ti rí báwọn tó bá wà mú gidi níwọ̀n tí èsè èèyàn gidi, àgbà ìmọ̀kọ́ ọmọ kúkú gidi mọ́ sára rẹ̀ lẹ́sẹ̀ o.
o. Kú làákàyè, kú Mo ti gbọ́.
Ẹ̀pọ́n ò dá kéèyàn orí lọ́sàn-án kò dábọ̀rọ̀.
Máa lọ. A mọ̀ ríra o.
Ǹlẹ́ yọ̀dà fún ọ.
Ajílàbá ni.
Ọ̀sán létí.
Mo mọ̀ bẹ́yìn ni.
Sọ lálàáfíà sá.
Àmọ́ kí ló wáá dé tó fi wá jẹ́ pé ẹ̀ ń gbá mi nídìí?
Gbẹnu dákún sọ́njáre. Ọmọ pé bíi gbádìgbádì láti bẹ̀rẹ̀ gédìgédì.
Èmi ò nífẹ̀ẹ́ sí irú eré báwọn. Eré gbádìgbádì. Ẹ mọ̀ dá sọ̀rọ̀ ẹ̀ sọ̀rọ̀ mọ́ o. Tẹ bá tún gbá mi nídìí lọ́jọ́ mi, yín tún gba etí yín.
Ká ní pé bọ́ sí ń gbá mi létí ní dùn mọ́ mi nǹkan. Èmi ọmọ gbádìí rẹ lọ́wọ́ ọmọ sàn létí ni.
Rádaràda lẹ́ ń sọ.
Rádaràda ní sọ rádaràda. Bẹ́ẹ̀ sọ ọmọkùnrin tó gùn tó dùn báyìí ń bọ́ sí ọ̀hún pariwo.
Ọmọkùnrin wo? Ìyá wa.
Ẹjọ́ kí ni wà àti Ajélàbá ní rò?
Ẹ àwọn ni.
Àwọn ni kíni? Ọmọ èké ẹlẹ́jọ́ òfò. Mi bá mi èké ní ẹjọ́ ló gbó. Lẹ́nu pé mọ̀kàn ń bá a sọ̀rọ̀ báyìí rèé ó ti dáa ni o. Ó sì bẹ̀rẹ̀ sí ní gùgìdá ọrùn yín ta pápá láwo kó jàgùdà parí ọrùn sùn làpárò òkú sí ọ̀fẹ́ kùsà.
Ìyá wa, irọ́ náà ń pa o. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé.
Ní pé kíni? Ní pé kíni? Kí n fẹ̀yìn kúrẹ́ ọwọ́ kí n fi yán lẹ́nu. Gbogbo eyín rẹ̀ ó sì wọ́ dà lẹ́gẹ̀rẹ́.
Ṣé tiẹ̀ rí ìṣòro ẹ̀yin méjèèjì ni kò sí ní tó kàn mí bẹ́ẹ̀. Ṣé ìwọ ti kó gbogbo akèrègbè ẹmu rẹ?
Ebi nítorí rẹ̀ náà mi wá. Ní pé kó tiẹ̀ lọ́ bá ń kó o ló sì bẹ̀rẹ̀ sí ní mú ló mú mi hán.
Lọ́ bá kó gbogbo akèrègbè ẹmu rẹ̀ tó kù wá. Bó ti rí.
Ọmọọlá, mo fẹ́ rí ọ ni.
Kí ló fẹ́ rí mi fún?
Ọ̀rọ̀ tí n ti ń bọ̀ sọ látìgbà tá a wà léwe kó tó di pé òòṣà òkè gbàdúrà tiẹ̀, kó tó di pé gbogbo wa jọ dàgbà. Dákun, àbí ṣé n tó ọkùnrin tó tó ṣe adé orí rẹ ni? Gbà mí láàyè, mo nífẹ̀ẹ́ rẹ, mo fẹ́ fi ọ ni. Ìwọ náà sì mọ̀ ọ́, ó mọ̀ pé ìlú pọ̀ lọ́jà kó tó di pé Ṣàngó wó mọ́ bàtà.
Bẹ́ẹ̀ ni, èmi náà mọ̀ pé ìṣẹ̀dá tí Elédùmarè dá pọ̀ gan kó tó di pé òṣùpá mú ìràwọ̀ gẹ́gẹ́ bí alábàárìn alẹ́. Ṣùgbọ́n ṣó ti gbàgbé òwe àwọn àgbà ni tí wọ́n ní ìwọ̀n eku níwọ̀n ìtẹ́, ohun bí ẹmọ́ lẹmọ́ ń gbé láya, ìran ológìnní kan kò ní ṣe ìdáná pẹ́pẹ́yẹ.
Tí n bá gbọ́ yé dáadáa, mò ń sọ pé ẹgbẹ́ ẹyẹlẹyẹ ń wọ́ tọ̀nù.
Bẹ́ẹ̀ ni, tó bá sọ bẹ́ẹ̀.
Ibi tó sọ̀rọ̀ dé ó yé mi jù bẹ́ẹ̀ lọ, àmọ́ mo fẹ́ kí kinní kan dá ọ lójú. Ń sọmọ olókùú bẹ́ẹ̀ ni o, àní sìn pẹ̀lú òkú rẹ̀. Bó ti ń wò mí, sìkìtì owó ń bẹ lọ́wọ́ mi, àmọ́ kì í tí ì dọ́wọ́ mi gangan, ń dúró dè mí lọ́jọ́ iwájú ni. Bó ti ń wò mí, ifá àṣẹ̀ǹdáyé mi tán dá, wọ́n ti sọ sínú rẹ̀ pé wọ́n lówó so yí ọba wọn. Ìdí tán ṣe sọ mí ní ajé láàbà nínú wọn lówó lọ́wọ́ o, kódà ajé ò fi lé mi ṣe bùgbé.
Ṣùgbọ́n tó bá tó àsìkò àti fẹsẹ̀ rajó, á mọ̀ bá ti gbé ọwọ́ ọjọ́ gẹ́ngẹ́, ṣùgbọ́n láìsí epo Má jẹ́ ká dámọ̀ràn ìdínkàrà, èmi níbi tèmi ń lọ.
Àṣàbí, Àṣàbí, kò máa dáa kó sàòkè ọmọ tètè kọ́ ọmọ tètè dáhùn sí ìbéèrè ọkùnrin o. Àwọn tó ti síájú rẹ̀ ló pàápàá jùlọ àwọn obìnrin wọ́n kàn máa fi pa ni. Àmọ́ gbogbo fìlẹ́ńgé fìlẹ́ńgé ẹ̀dùn yóò padà gbẹ̀ wọ́n bàdí ni. Ó dá lójú pé ní padà túrò rẹ̀ tí wọ́n máa forí rẹ̀ gbògiri káàkiri báyìí. Tọ́lá àgùntàn tí nìkan lọ lè bomi ara. Ọmọ tó fẹ́ bá mú kinní mi dà jẹ́ n fi kanra mọ́ o, fi ń pa o.
Ibi àjàgà owó gbé tẹ́ra rẹ̀ sí ọ̀rọ̀ ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ó rí tiẹ̀ ṣe.
Àṣẹ o.
Ó rí náà.
Àṣẹ.
Gbà sọ̀rọ̀ ọ̀sẹ̀ tí mo fún ọ, ó mú bí iná, ó jà bí òrùn. Etí odò lọ́ọ́ wẹ̀ sí, ẹ̀ẹ̀kan ló sì wẹ̀. Tó o bá wẹ̀ tán láàárọ̀ kílẹ̀ ò tó sú, ó ro oore tiẹ̀ gbà.
Àṣẹ o. Ẹ ṣeun, mo dúpẹ́ bàbá.
Ọ̀kàrẹ̀.
Àṣé ojú tí ń pọ́n ṣe àpọ́nkún kọ́ lémi tí mo ti ń ronú bíi ti pokùnso nígbà tí n fojoojúmọ́ pọ́n lásán bí àparò. Àṣé bá òkú ìṣe ò tán.
Ọ̀kàrẹ̀. Erin tí ó tóbi ẹ̀mí rẹ̀ ogun ọgbọ́ bàbá sì pẹ́ láyé àjẹrán tó jẹrin lọ. Ọ̀kàrẹ̀ ọgbọ́ báwọn.
Àgbọ́yé.
Àìnígbánlé ká gbáwòrodò, oríire ń tawó, oríire ti di tiẹ̀ báwọn.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o, àṣẹ o.
Ọgbọ́.
Àṣẹ, àṣẹ, àgbọ́yé.
Kó o tó wá lọ rèé wẹ̀, ó máa sọ tuntun kan dání. Tó ra sọ tó o bá wọ̀ lọ́kọ́ lọ́ wọ̀ bọ̀ o. Ò ní ká sọ tó o bá bọ́ kúrò lẹ́sẹ̀ ibi tó o bá ti wẹ̀ o. Ọgbọ́.
Àgbọ́yé.
Ọ̀ wọ̀ṣọ tuntun. Kó o sì rí i pé ó mú epo àtòrí dání ló fi para kó o tó wẹ̀.
Ẹ ó ti yé mi bàbá. Ẹ ṣeun, mo dúpẹ́.
Ọ̀kàrẹ̀.
Bó bá tún ṣe jẹ́ ń mọ̀ kàn sí yín.
Ọ̀kàrẹ̀.
Ẹ jẹ́ n sún yín lọ́wọ́ ẹ. Ẹ ṣeun, ẹ ṣeun.
Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀. Ọwọ́ mi ó bá ọ láàmú.
Orí yèyé o.
Orí yèyé Ọ̀ṣun. Ẹ̀yin arákùnrin. Ọ̀ṣun ó gbé ọ o.
Àṣẹ o.
Bó o ṣe kọjá lára mi o ní àkàrà kankan sí mi létí nípa rẹ̀. Ìwà mọ̀ bóyá kí n fẹnu ọ̀rọ̀ ọ̀gbìn náà kan yọ àbí kí n sọ̀rọ̀ òun ní kò kàn mí eléyìí tajà ṣe sí ìjà ológìnní àti èkúté ilé.
Ìyá Ọ̀ṣun, ẹ dákun, ẹ má sì ṣe kò kàn mí sọ̀rọ̀ mi. Nínú ìlú tá a wà yìí, kò sẹ́ni tí ó mọ̀ yín pé tẹ́ ẹ bá ríran sí yàn kedere ní mámọ́lẹ̀ bí dígí àfòwúrọ̀ wò. Ẹ̀gbọ́n fẹ́ gbẹ́, ẹ sì tún gbà wò bọ̀ nínú ká ríran sí yàn kó sì ṣẹ. Ẹ wá dákun torí Elédùà, ẹ ṣàánú mi. Ohunkóhun tẹ́ ẹ bá rí nípa mi, ẹ wí mi, ẹ má sì ṣe kò kàn mí sọ̀rọ̀ mi.
Ọ̀dà sórí bó ti ń bọ̀, ilé oníṣègùn ló ti ń bọ̀. Ọlọ́rẹ̀ gbọ́sẹ̀ wẹ̀sẹ́nù, ọ̀sẹ̀ wẹ̀sẹ́nù kọ́ ni wọ́n fún ọ. Sórí eléyìí tí ó tún wẹ ìwọ̀nba ọlá òun ọlà tó kù lára rẹ̀ dànù, ó ní wọ́n fún ọ. Kí wàá ṣẹ́jú oníṣègùn torí pé wọ́n ti ta màjà láyé di lójú. Òun gangan wọ́n ti lò ó ṣùgbọ́n kò mọ̀. So wá rí gbogbo ẹni tó bá ti wá lọ sọ́dọ̀ rẹ̀, tó bá jókòó lè dá lọ, tó bá ti wá ń fún wọn ní nǹkan, gbogbo tán yàn bá ti wá ń lò, ẹni tó lo oníṣègùn gangan ọ̀dọ̀ rẹ̀ ni ọmọ lọ rẹ̀ ṣiṣẹ́ sí.
Mo dáràn.
Adìkúta sọ̀rọ̀ ẹni yóò fúyẹ́. Òpómúlérò mọ̀já lẹ́kàn, ọmọ ẹ̀kẹ́dára ní mọ̀já. Ọmọ òpó kájàkárọ̀ yọlé àbí bẹ́sùkáwẹ̀ ní ọlọ́ba jura lọ. Egun búra bọ́ bá dénú gbórí, pàkà búra bọ́ bá dé gbalẹ̀.
Ọ̀tọ̀! Ìdí funfun ni ò nírun, ẹ̀wù funfun ni òyà kò fọ̀ lẹ́rùn ká fi gbé ọmọ láǹgan hánu. Adífá fún eku asín níjọ́ tó ń lọ sóko wájẹ́, wọ́n ní tó bá ń rìn kó máa fura. Ìgbà ìṣẹ́bọ, ìgbà ìtèrò, ẹ̀rí fún àwọn kìbí tí ń ṣe tí gbìn bá mi àmì kan ìkarahun. Mo fẹ́ bọ́lẹ̀.
Akíkanjú akọni tí ń gbani lọ́jọ́ ogunlé ọ̀tá kàkà gbáriwọ̀ ogun wọ̀yọ̀wọ̀yọ̀ kò ìwọ̀lú ìlú òtò. Àṣàbí wọ̀lú tán, gbogbo ọmọ aráyé ń sá kíjokíjo. Àṣàbí sọ̀rọ̀ jẹ́mi àbọ̀ jẹ́mi àṣàbí mo ní ògbéra ń lè òdìdè yàgbọ́ yàgbọ́ obìnrin ogun.
Tẹnu kí tejò, tẹnu kí tejò, Àṣàbí àdìkú.
Wọn ò fẹ́ rà létí ọpọ́n.
Lóronú tẹnu kí tejò, ìwọ ló tó bẹ́ẹ̀, ìwọ ló ṣá, ó lè pàkúrọ̀ lójúgun, ó lè fọmọ odó ní tí, kíjó máa bí jó, káyọ̀ ó bá yọ̀.
Jẹ́jẹ́ ni ọmọ ẹyẹ ń ṣeré o, kí ọmọ aráyé tó lẹ̀ lóko.
Èrò ọlọ́kàn láti ta níbi agbọ́n kó máa ráyè tó tẹ èrà látẹ̀pa. Jẹ́jẹ́ ni mo jòkó mi o, tí wọ́n yóò sọ lórí burúkú yìí tó ń tú àṣírí tí ò yẹ kó tú. Ọlá tó yẹ kí n gbà kú tèmi, ó sì tún fẹ́ jẹ́ àgbà lọ́wọ́ mi. Ó dà kò burú. Ládélé àwọn wọn lóde Ẹ̀gbá ló kífá fún wọn lóde Ẹ̀gbá. Jìmíkùn àwọn wọn lóde Ìjẹ̀ṣà ló kífá fún wọn lóde Ìjẹ̀ṣà. Ohun tí mo bá wí lónìí ó dàṣẹ. Ògúnláka yóò sì mọlẹ̀ kókó olódò àbàwọ̀lọ̀lọ̀. Ògúnláka yóò ó sì yọ̀ǹda ìbẹ̀rẹ̀ kan fún mi. Mo ló ń wí, mo ló ń wí ló bí fi ráre nídìí òòṣà sọ̀rọ̀ èyí tó wí yìí ó ní ó ṣekú pọ̀ dáa fún ọ.
Gẹ́gẹ́ bí abiyamọ, kò jẹ́ nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ, kò yá tètè sọnù. Ibi kọ́ńdọ́ palábà wọn.
Tára yìí mọ́.
Akíndí bíi pẹ́kí ọ̀rẹ́ mọ́lẹ̀.
Yọ̀sùn.
Ẹni kí lámilámi sọmi lọ kọ́ mọ́ bà lámi arọ́. Ẹni kí nàyànnàyàn kọ́ sọ́yànnà kọ́ mọ́ bà lẹ́ni ọ̀wọ̀. Ẹni kí jìmẹ́lẹ̀ kọ́ sọ́kì kọ́ mọ́ bà gígùn aládìí. Níbà.
Tẹnu kí tẹjọ́, tẹnu kí tẹjọ́. Àṣàbí àdìkúta Àṣàbí.
Àkútúkù rẹ lọ́nà ọ̀run tó bá tún táyé wá ò ní dá sí tí ó kàn mọ́. Olórí ibú ajá ní ó jòkú rẹ ó lò sí.
Ó lè pàkúrọ̀ lójúkun, ó lè fọmọ odó.
Wo nínú kata kébékébé lórí igi ọ̀gá ńlẹ́dún jẹ́, nínú káwẹ̀ lùgbúlùgbú lálẹ́ odò ọ̀gá lárọ̀ gidigba, nínú ká ṣiṣẹ́ aṣẹ́ta fún yàn tí ọ̀lẹ́ jàǹbá kàn nù. Ọ̀gá lèmi jáwé sọlá ọmọ jáwé sọ̀rọ̀ láì fi àsọdùn kún o, kò sóńtọ̀ ńlẹ̀.
Ẹni tó ṣàtọ̀nà mi débi wí bẹ́ẹ̀ náà. Báwọn ọ̀tá mi tá jọ ń ṣe alájàpáṣepọ̀ tó, bá eré ṣe ń rẹ́yìn olóko ni mo sì fẹ́ rẹ́yìn wọn. Gbogbo iye tẹ́ bá fẹ́ kí n fún yín, mo ṣetán láti fún yín kí n rẹ́yìn wọn kó má pa mí.
Wọn ò lè rí ọ pa. Ìwọ ti fún kú lómi aró, ó ti fa ikú dẹ́gbẹ̀rà. Ikú yìí pẹ̀ta lójú ràn, ikú kan ò tún pa ọmọ. Iṣẹ́ kan bẹ tí mò ń máa ń ṣe fún àwọn obìnrin tí wọ́n bá lọ́ta bíi tiẹ̀ báyìí. Àwò kódà àwọn tí wọ́n bá fẹ́ jáde lé, àwọn tí wọ́n bá fẹ́ jẹ̀yà lọ́jà jẹ̀yà lóde, èmi tí mò ń máa ń ṣiṣẹ́ fún rẹ̀ ní gbogbo ìlú àmọ́ náà tó yé aká kò sóńtọ̀hún. Bẹ́ẹ̀ ni bí n bá ti ṣiṣẹ́ ń fún ọ tán, kódà èmi tí mo ṣe fún ọ, n ò lè pa ọmọ àbí n bá para mi lókù. Nǹkan mọ̀ bóyá o lè ṣe ni.
Ẹ sáwò la fi ń gbàdá lọ́wọ́ àgbẹ̀, ẹ jẹ́ ń gbọ́.
Yóò dà fún ọ kárí láì. Sórí iṣẹ́ òun odidi ijọ́ méje nìyẹn èjò. Bí n bá ti ń jó, èmi yéé jẹun odidi ọjọ́ méje ń àfàtà kan nu. Kódà bí n bá jó tán, èmi bí n bá bẹ̀rẹ̀ bí mo ṣe sanra yìí, bí n bá ti ń bá ìparí ẹ̀ ń á lómi láàmọ́. Gbogbo omi ara mi, ẹ̀jẹ̀ ara mi yóò sì máa gbẹ níbi tí iṣẹ́ ń lágbára dé. Tó ti yọ. Bí n bá ti wá jó tán, ọ wà wá ọmọkùnrin, ọmọkùnrin tó tó ọmọkùnrin. Kì í ṣe ọmọkùnrin tó taagun mọ̀ ń sọ o. Ọmọkùnrin tó tọ́ ọmọkùnrin. Bí ẹ bá lọmọkùnrin tọ́ ọmọkùnrin, ọmọkùnrin tó lóògùn bí àpárá nu. Tó ti yọ, ọ wà wá. Sórí kìnní lúbúlúbú ńgbà ń bá ti parí rẹ̀ tán yìí tí mo jó pọ̀ ń. Yáà mú ṣọ́ ń gbọ́.
Àgbọ́yé.
Yáà mú, yáà bù sí orí nǹkan ọmọkùnrin tiẹ̀. Ìwọ náà á fẹ́ kìnní ìtọ̀dọ̀ rẹ báyìí. Ṣó ti yọ. Yáà gbé nǹkan ọmọkùnrin tiẹ̀. Tí ọmọ pé ìwọ náà ti wà ní yakata. Yáà kìnní lúbúlúbú ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o tí ó ṣe níbi olórí dúdú ni ọ wà. Yáà ti sí. Sórí bọ́ bá ìwọlé tí ìṣepọ̀ gbọ̀n lẹ̀ tó bá ìwọlé sọ́dọ̀ rẹ̀, ògùn wọlé sí ọ láàánú. Kò sí tí ó pa ọmọ. Kì í ṣe kú èèyàn ni ó pa ọmọ. Ó tún dìgbà tó o bá ṣe tán tó ń lọ ọ̀dọ̀ Elédùmarè. Wo èmi tí mo ṣe fún ọ gangan, wọn ò lágbára àti pa ọ́. Wọn ò lágbára ọ̀tán. Bí sẹ́ ń ṣe rí nù. Ṣé òsì tó dákẹ́ lọ gbárí ẹ́? Ìwọ náà ti rí. Wo ẹ̀yin bóyá ọmọkùnrin tó bá ṣiṣẹ́ ń fún ọ kì í ṣe pé yóò gbádùn o. Ìyá mọ̀ ni ikú ní ọmọ jẹ, ikú ní ọmọ forí kò.
Kì í máa ṣe pé ó fẹ́ gbádùn ọmọ ọmọ fẹ́ ló fà yọ ọmọ làágùn wọgán mọ̀ rí pé ọmọkùnrin mọ̀ ń lọ rè tí ọmọ ṣẹ́gun. Ibi ni ó forí máa gbé gbogbo ibi, gbogbo àbìlù, gbogbo àṣàṣì tí wọ́n bá ń ṣàṣìwọ̀ orí ọmọkùnrin ni ọmọ wa. Kódà tí bá ti ń ṣe lọ, tí bí ń bá ń bọ gbé sí báyìí, yóò mọ làágùn ni tí ọmọ ṣẹ́gun. Oògùn ìgbádùn kọ́ o, wọ́n ṣe bí oògùn ìgbádùn ni o, oògùn ìyà ni o, torí ogun ní ń jà lọ́wọ́. Ogun tí yóò máa gbọ̀n, yóò máa gbọ̀n, tó bá ti yá báyìí yóò gbọ̀n yìí. Ogun ni ogun tí wọ́n bá fẹ́ wá sórí tiẹ̀ òní ọmọ forí ara ẹ̀ gbé. Kò ní mo ṣe sọ lákọ̀ọ́kọ́ pé ọmọkùnrin tó bá fẹ́ bọ́ gbé kinní sọ́dọ̀ kinní tiẹ̀, ó gbúdọ̀ já ẹni tó lóògùn gidi, kì í ṣiṣẹ́ kékeré. Wọn náà mi kanlẹ̀ orí pé ọ̀rọ̀ rùn, wọn náà rí pó le, ó lé o, ó lè. Mo sì máa ń ṣe fáwọn èèyàn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o, àmọ́ ń gbọ́ ya wọ́n dọwọ́ rú, wọn ò mọ oore mọ́, wọn ò mọ oore, àwọn èèyàn mọ oore. Wò ó, ọ̀pọ̀ èèyàn mo ti ṣe fún. Mo ṣe fún ọmọbìnrin kan lọ́dún kan, bí ijọ́ mẹ́ta báyìí ni mi kú lẹ̀, wọ́n ti ń gbẹ́lẹ̀ tí wọ́n ti fẹ́ gbé lódì mi sìn. Bẹ́ẹ̀ ni tí wọ́n ṣe bí mo ti lọ bí èmi ti jìyà ń yà ìhun bẹ́ẹ̀ lu rẹ̀, ó ti lọ́lá, ó ti lọ́rọ̀, àtọ́ba àtìjòyè ni ẹ ń wárí fún un. Bẹ́ẹ̀ yẹn bá robi sí òun tó wọ́n sì wọlé lóye níbi ọlágbára dé ní tí mo sì ṣe fún un. Gbé kinní sí kinní rẹ, mo bá gbé kinní sí kinní ọ̀dọ̀ rẹ ní ilé lágbára. Èmi ìbáyẹn ṣe mọ́, wọn ò ṣe mọ́ torí wọn ò mórí oje, wọn ò mórí ǹlẹ́ wá kú kó ń kú. Àánú rẹ ní sì ń ṣe yẹn, àbí n bá sì ní bọ̀ wá iṣẹ́ kan tó ń bẹ, èyí ò lágbára púpọ̀, èyí ò lè bọ́mọ ọdún 5 bá ṣàṣìlú ẹ̀, ọ̀tá rẹ̀ lè kú níbi tí ò lè dé. Irọ́ n tí ń ṣe ọ́ kò rọ́ kò lọ. Eléyìí náà ni kò wáyàn tí yóò bọ̀ forí gbébi tí ó ṣe. Òun ṣe àánú rẹ̀, n ò ṣe, n ò ṣe mọ́, n ò báyàn ṣe mọ́, n lè tán. Ìwọ ló ń gbọ̀n lọ́wọ́, ló ń gbọ̀n lẹ́sẹ̀ ní ìsìn. Ó dà kò burú, bó bá jẹ́ ti ọ̀dọ̀ rẹ̀ náà lèèyàn ṣe tí Olúwo fi lọ b'Elédùmarè, a jẹ́ pé ní tèmi wálé ayé wá, oore mo wálé ayé wá ṣe. Irọ́, n ò ṣe, n ò ṣe, n ò ṣe.
Èmèrè pọ́nbélé ló bá ń bá sọ̀rọ̀.
Ìgbà yẹn wá ń kọ́ kó o kúrò ní èmèrè pọ́nbélé, kó o di àjẹ́ ilé, kó o di oṣóòde, ó lè fi mí ṣe náàdà.
Ó yá, wọnú tẹlifíṣàn yẹn lọ.
Ìyá mi jọ̀ọ́, ó yá, má bínú, mi ò ní yájú sí ẹ mọ́.
Ẹ̀yin ẹgbẹ́ mi o, ẹ fi àlùpà yìí dà pa mí láwàdà. Ẹgbẹ́ o, bá mi gbé lọ sínú compound.
Kò dá ẹ̀ sí lọ́balẹ̀ sí airport.
Ṣé ẹ rí àwọn oyin tí ń bẹ́nu ilé gangan tẹ́ ń pè léèyàn, òun gangan ni ikú tó fẹ́ pa yín.
Mo mọ̀ pọ́nmọ ẹlẹ́gbẹ́ ńlá ni ọ́, láńlọ́ka ni mí, ọmọ alápàníràwé, ọmọ agbórí ọkà ṣẹ̀bọ̀n.
Kódà kó má jẹ́ láńlọ́ka mọ́, kó máa jẹ́ mọ́ òun àbí alára gbọ́, kódà kó jẹ́ ìyálóde, kò sí ọ̀rọ̀ tó fẹ́ bá mi sọ tí màá gbọ́.
Ẹ bá wa rí olè kan tó gba bí nìsín.
Ẹ mo sọ́nà wo ló lè ló máa jẹ́ bí ẹ ló gbà ẹ jáde ẹ jáde.
Ẹ bọ́ fẹ́ máa lùsẹ̀ fún wa ni. Olè táwọn ilé náà.
Ẹ wo olè táwọn Ẹ jẹ́ ká lu wẹ́rẹ́ jáde.
èmi kọ́ ló lẹ̀ lọ.
Nínú owó àbẹ́mi ẹ̀, ó yá mú kan.
Mo ti mẹ́gbọ́n mi.
So tó bá mọ̀ pé mi ẹ̀ ló mú, ó yá ajá fọ́.
Ó ti gbéra.
Èmi ajígbẹ́rẹ́ kó gbé pàǹdà lé ọ lọ́wọ́. Ẹ dákun, ẹ má sọ pé gbogbo ohun tí mo gbé fún ọ yóò ṣiṣẹ́ o.
Ó ṣiṣẹ́. Tẹ bá ń gbọ́, ó ṣiṣẹ́ kú dànù dànù, ó ṣiṣẹ́ bàjẹ́ bàjẹ́.
Èmèrè pọ́nbélé ni mí.
Dákun dákun jáde. Èmi rè bó ti ń wò mí, mo ti dín pẹ̀lú mi rè. Mo lọ sáàrin méjì ẹ̀yìn àbáyé. Kí ni èjì ẹ̀? Ó ní 14, mo fọ́ etí ẹ̀.
Ató òdìdẹ̀ tí ń bẹ nílé oníṣègùn tó súnmọ́ wá ń bí. Ẹ bá mi gbé lọ́n pátákó lọ́wọ́.
Yes, yes, yes.
Ọ wá bọ́ sọ tó sì à ń wo bẹ́lúbẹ́lú bíi àtùpà tí ò lépo nú.
Sì mọ iye ọjọ́ tó fi bẹ̀mí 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 kí n tó jẹun o. Ọ̀wá dé ibi tá a ti ṣètùtù ní ìsìn, ó jókòó kalẹ̀ ọ̀bọ sọ. Àbẹ́ ìwà gbà mí ni. Ọmọbìnrin tó bá jẹ́ ní ó bí mi, tó bá jẹ́ ní ó bí mi, wọ́n gbé gbogbo ẹ̀tù tí mo ti fi odidi ọjọ́ 7 tí mi jó ń gbé gbogbo ẹ̀jú rẹ̀ tí mo lọ. Wọ́n ń ro ń bọ̀ rò dànù tí wọ́n ṣòkòtò mi ni o. Kò sì sí ẹni tí ó gbà dì mí.
Ẹ dákun, ẹ mọ̀ sọ bẹ́ẹ̀.
Kì í mọ̀ sọ bó o sì ṣe bí ẹni pé ẹni tí mo fẹ́ ṣe ti ń jẹ́ ìgbádùn lé lórí ni. Ìgbádùn kankan ò sí ń bẹ̀. O mọ iye àwọn tí mo ti ṣe fún ni. Ǹjẹ́ pé mi ni mo fẹ́ forí la kú? Ẹ́ bí mi bí èmọ àwọn tí ń ta fà sí ọ bọ́fà wọn bá lọ bọ́ lágbá ní ìsìn mi ní ọ̀ràn àbúrò pé mo fẹ́ gbádùn kankan ni. Kódà kí n ṣe lójoojúmọ́ fódìdí oṣù kan kò sí gbádùn kankan bẹ̀ fún mi.
Ẹ má bínú.
Ah, gbogbo à ń fi igi gbé nǹkan sẹ́tù gan níṣe mọ́ o, níṣe mọ́ o, kọ́ bọ́ tó bọ́ ni.
Ẹ má bínú.
Ó mọ̀ pé tí nǹkan ọba ti tinú ọkùnrin wá kèé dúró dáadáa gbogbo nísìn ìwọ náà ọ fọwọ́ ti bí fọwọ́ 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 kó tó dúró ká tó bu nǹkan lé lórí ni. Gbogbo bó sì ṣe ń fọwọ́ wọn kò dùn mọ́ mi. Ìní tàn jẹ́ kì í kò ní dùn mọ́ mi kankan. Torí bọ̀ bá fọwọ́ kò ní dúró, torí yóò dúró sansansan kíkiní ìmọ̀ dàlẹ̀ ń rè bí ó ṣe dúró rè á bu ilé ilé lórí. Iṣẹ́ ń bẹ lọ́wọ́ tiẹ̀ náà tó ṣe, ó ti ń ṣe bí ẹni pé yóò mọ̀ dùn mọ́ mi ni.
Ẹ má bínú, ẹ já sí ká sí.
Torí kì í ṣe pé yóò dùn mọ́ mi o. Kí o bá ń là sápá bẹ́ẹ̀. Fẹ́.
Bí yóò bá kúkú wá wàkúwà kò lè rí ìrúkú rí i, nítorí pé fẹ́ ṣe aṣẹ́tàárọ̀ kan fún ọ, ó sì gbà kí wọ́n bọ́ lájọṣepọ̀. Ọkọ tó fi ọ sílé báyìí, bóun bá wá gun orí rẹ̀, ìdààmú àtòsí ò wá bá a. Tó bá wá yá, ọkọ rẹ̀ wà lájẹ́ kan àbóṣó kan ní sí òun tí ò ní mọ̀ pé ìyàwó òun ló kó àgbákò bá òun. Orí burúkú tí ìyàwó lémi ti kó bá ọkọ rẹ̀ kì í ṣe kékeré. Ìwọ̀nba ni mo kúkú lè bú ọmọ. Tó o bá ṣe léyìí tó ṣe yìí, bó lèmi ò ṣe rí gbogbo ògùn ara rẹ gbà. Bí Jáwésọlá bá gbálé tó bá gbàtà, àkìtàn èmi Àṣàbí ní òkùnkùn darí rẹ̀ sí. Èmi Àṣàbí àdìkúta, àdìkúta ṣẹ́wẹ̀ ní òfúyẹ́.
Orí tútù o, orí gbígbẹ, Àṣàbí ni ẹ máa sìn, Àṣàbí ni ẹ máa mú gbọ́.
Ọmọkùnrin tó ti ranjú kalẹ̀. Kí ni ẹ mọ̀ ń sún mi bọ̀? Òṣùpá kan ò lè kọjá báyìí kí wọ́n mọ̀ sí tí wọ́n ń ṣe. Kí wàá lè yí Olódùmarè? Sálàbọ̀rùn tí mo dẹ̀ ò mọ́ mi lọ́wọ́ báyìí. Kò burú. Alátìsẹ́ mi wọ́n ti ṣe ara rẹ̀. Abẹ́rẹ́ ìbọn ti ranjú kalẹ̀.
Ẹni ẹlẹ́ni ní rẹ̀ rù sánni. Sánni o, kò máa dórí ẹrù.
Ìgbà wo wá ní tó ti ń ṣẹlẹ̀ sọ́kọ rẹ̀ tí ń ṣẹlẹ̀ sí?
Orí tútù o, orí gbígbẹ.
Ìyá mi, yóò ti tó bí òṣùpá 3 báyìí.
Ńlọ wá ti wí fún mi. Ṣé bí wọ́n ní àìfi ejò sórí òrùlé sùn? Ó ti sọ fún mi. A kéèta, a sì mọ̀ ní tá a ṣe sí.
Ìyá mi, ṣé bẹ́ẹ̀ mọ̀ pé ó ti bí ìjà bẹ́kùnjà, ó ti bí ogun ti dé ogun lábí bọmi lọ́rọ̀ àtàrí àjànàkú tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Òun ní ìṣe èèyàn lásán. Bó ṣe á di wípé nǹkan òun ṣe èèyàn kò ní mọ̀ ló ń yà mí lẹ́nu, ló ń ṣe mí kàyéfì.
N tó wí fún mi yìí lágbára o. Kó máa jẹ́ pé ohun tí wọ́n sọ fún mi rí nígbà kan
Tí wọ́n sọ fún yín rí ńgbà kan
ló fẹ́ ṣẹlẹ̀ yìí o.
Kí wọ́n sọ fún yín rí ńgbà kan.
Ìyá wa.
Ah, Àjíhùn.
Ẹ káàsán.
Sálàáfíà ni.
Ẹ rọra.
Ǹlẹ́ o.
Ẹ ǹlẹ́.
O.
Ìyá wa, ẹ dákun, ẹ wá, ẹ dákun. Ọ̀rọ̀ tí èmi àti yín jọ sọ pa tì ń jò ni ẹlẹ́fun mi lábọ̀ yín padà rábọ̀ yín mọ́.
Ṣé tó ní wàá wẹ̀gbẹ́ àjẹ́?
Rárá o, ó gbé àgbà ni kí ṣàjẹ́ ẹ wò ó gbagba ni wà tí mọ̀ gba ẹni tó bá ṣàdọ̀gbà àpọ̀nmọye ni wà àwọn èèpọ̀ mọ̀ jẹ́ o. Ṣe é rí bí ẹ ṣe ń wò mí, èmi lolórí ẹlẹ́yẹ gbogbo ìlú yìí. Ìní parọ́ fún yín, tẹ́ ẹ bá darapọ̀ mọ́ wa, bóyin tí ń jọlá afárá, téèrùn ń jọlá àgìyàn, tó dídẹrẹ́ ń jọlá àkóòdí ẹ̀ yẹbẹyẹbẹ, bẹ́ẹ̀ lẹ́jọ́lá wa pẹ́pẹ́pẹ́, nǹkan ò sì ní ṣe yín.
Ọ̀rọ̀ rẹ yé mi, ṣùgbọ́n kó o fi 20 ọdún ṣàròyé bí àkìká tó fẹ́ jẹ̀ka, ẹja lọ̀rọ̀ rẹ lọ́dọ̀ mi kì í ṣàkàn.
Ó ti yé mi. Ẹ wò, mo ti rí báyìí pé a lè fipá mẹ́sìn rodò ni, a lè fipá fún lómi. Tẹ́ ẹ bá wálẹ̀ darapọ̀ mọ́ wa o, nínú àjàgà tọkọ ọmọ rẹ ó kò sí láìpẹ́ yìí, bó o bá múra rí, àfàìmọ̀ ní kẹ́mi ọmọ rẹ gan kọ́ mọ́ lọ.
Olódùmarè ò ní jẹ́, ẹ̀mí ọmọ tèmi ò ní lọ ibì kankan. Ìkà n ò ṣe, n ò ṣe, n ò ṣe, n ò ṣe.
Wọ́n sọ adúrún tó tó báyìí fún ìyá mi, olùsí àṣẹlẹ̀ yìí, ìyá mi mọ̀ gbọ́dọ̀ kú.
Ikú ìpẹta lójú hàn, Olódùmarè ò ní jẹ́ n rí.
Ìyá mi, tólódùmarè ò bá ní jẹ́ rí, kí láti sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ẹ dákun, ó ti fámójútó báyìí.
Kò tiẹ̀ wá yé mi gan. Ṣé wọn á padà sọ́dọ̀ ẹni tó ní wá wẹgbẹ́ àgbàjọ sí i?
Ẹ wo ìyá mi, èmi ò ní ẹ wọ ẹgbẹ́ àgbà o, àmọ́ mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ̀mí ọmọ yín ó ṣe kókó. Téèyàn fi lè rí nǹkan tó sì à ń ṣẹlẹ̀ báyìí, ó túmọ̀ sí palágbára ni. Ẹ já lọ rè yọjú sí, ẹ dákun.
Ká lọ yọjú sí.
Ẹ jẹ́ àyọjú sí ìyá mi.
Èmi mọ̀, mo mọ̀ pé wí onítìkùtì yóò padà tì yín dọ́dọ̀ mi. Ìran tí mo rí sí yín lọ́jọ́sí, ewé ọ̀dán ni mo fi sínjú rí. Ohunkóhun tèmi àjẹun bá sì rí, dandan ni kó ṣẹ.
Ó ti fẹ́ ṣe báyìí.
Ó ti sẹ́yìn.
Ọkọ ọmọ mi ti kónú àjàkà tó sọ pé yóò ṣe. Bómi ò ti wá nípa ògùn náà kan ṣoṣo, táwọ̀dì òkè òní gbé mi lóró mọ́dìyẹ lọ, torí ẹ̀ mo ṣe wá.
Ìyá, ọ̀rọ̀ tẹ́ ẹ bá wà yìí, ẹja ní gẹ̀ẹ́sà kan. Bí ọ̀rọ̀ yín tẹ́ ẹ sọ fún mi lọ́jọ́sí, kò sí tí mo rí ṣe sí.
Dákun ọkọ mi, dákun, ṣàánú mi, dákun.
Ìyá wa, ẹ dákun, ẹ gbà mí, ẹ ṣàánú mi.
Dákun.
Ẹ má jẹ́ n kú.
Èmi ò ní ìrànlọ́wọ́ kan tí wọ́n ṣe fún yín o. Bẹ́ẹ̀ ni, ìyá rẹ ti fi yé mi lọ́jọ́sí, ó ní òun ò ní tí mo lè ṣe fún yín. Béèrà bá sì fi ní pègì àwọn dànù. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, aláǹgbórí èṣù ni, òun àtẹ̀sù lẹ́lẹ́jọ́. Kò fìbí kankan kan mí o.
Ìyàwó, ẹ dákun.
Àjàgà tọkọ ọmọ rẹ kó sí, ẹ̀yin lẹ́jọ́ mọ́ lọ́rùn.
Ìyàwó, ẹ dákun, ẹ mọ̀ ronú bá wọn, ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀, dákun, ẹ ṣàánú mi, ẹ dákun, ẹrù tí kúnlẹ̀ àbí àmọ́ ẹ mọ̀ jẹ́ ń kú kó òjijì kó àìmọ̀dí tí ń mọ nǹkan kan pa rẹ̀, n ò lè pọ̀pọ̀ púpọ̀ láì jẹ nǹkan kí nǹkan. Ẹ dákun, ẹ ṣàánú mi, wọ́n mọ̀ nípa gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ dákun, bẹ́ẹ̀ ṣe ṣàánú mi tẹ́ra nǹkalẹ̀ ó kàn yín, ṣé bóbi ilẹ̀ yín náà, ẹrù tí kúnlẹ̀ àbí àmọ́ mọ́ ńlá tí bàbá àmọ́ ní, ẹ dákun.
Ọ̀dà ìrò tí kúnlẹ̀ àbí àmọ́ mọ́ ńlá.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣeun, ẹ ṣeun o ìyá.
Kò tọ́pẹ́.
Ẹ ṣeun.
Sọ̀rọ̀ ọ̀rọ̀ tó wà nílẹ̀, ọkọ rẹ ti kó sí páńpẹ́ obìnrin kan. Bẹ́ẹ̀ ni, ìtàkùn tó ṣàgbé àjàgà tọkọ rẹ kó sí, òun náà ló ṣe légédé ikú tí ń wá ọ kiri. Bẹ́ẹ̀ ni, so wá rí i lẹ́yìn tí ọkọ rẹ wá ti kó sí páńpẹ́ obìnrin ọ̀hún tán, obìnrin tó bá kọ́kọ́ bá lájọṣepọ̀, ikú ni kì í ṣàrùn. Ìwọ sì lobìnrin àkọ́kọ́ tó kọ́kọ́ bá lájọṣepọ̀, ìdí ikú tó fẹ́ pa ọ́ nù.
Ẹ gbà mí, ìyá wa, ẹ ṣe ìrànlọ́wọ́ fún mi o.
Ọkọ mi.
Ẹ dákun, ẹ gbà mí, ẹ mọ́ jẹ́ n kú báyìí o.
Ọkọ mi, fọkàn balẹ̀.
Ìyá mi, ẹ sì ní fọkànbalẹ̀, kí lè rí tẹ́ ẹ ṣe sí i. Ẹ wo ìyàwó, ẹ dákun, tẹ́ bá ṣe ni kẹ́ ẹ ṣàlàyé fún mi, ẹ dákun, ẹ ṣàánú mi.
Kí wàá lọ́nà àbáyọ?
Òun gan ni mo fẹ́ sọ fún yín.
Ẹ ṣeun.
Àwẹ̀lé, Ìwọ ló wàá jà fúnra rẹ báyìí o. Ó gbìyànjú tó fi ọwọ́ ara rẹ pa arábìnrin ọ̀hún.
Wọn pa yan rí, ẹ dákun. Wọn mọ pa èèyàn pípa láì sọdẹ ẹnu gbọ́, wọn ò pé rí dépò tí ń pààyàn. Kódà wọn ò pò kété rí. Wọn mọ bí wọn ti gbébọn, wọn tiẹ̀ mọ bí ti pààyàn. Ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ gbà mí ṣe lẹ́ràn kalẹ̀, ẹ dákun.
Ìyá wa.
Tẹ́ bá ṣe ni tẹ́ bá bá ń padà nù.
Àwẹ̀lé ni ẹ bá sọ̀rọ̀ o. Ìwọ ni kó o bọ́ síta báyìí, kó o jà fúnra rẹ, kó o bá lè pẹ́ láyé. Ó di dandan kó o fọwọ́ ara rẹ parábìnrin ọ̀hún o.
Láì sọdẹ apẹ̀rin, adé apààyàn tún ní báyìí o. Ẹ wá gbà mí, wọn pààyàn rí ẹlẹ́dàá mi. Odidi èèyàn, ẹ̀mí èèyàn ó wà tọwọ́ mi bọ́, à ó ṣèwọ̀, ẹ ṣàánú mi.
Kó o lè pẹ́ láyé ni.
Ẹ Ajélàbá ni kó tó di pé ẹ̀sán tẹ̀ bá wa, kí ni jíjẹ, kí ni mímu, kí n tẹ̀ ṣe fàájì fún yín?
Kò sí. Kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Ìwà nípa mọ́jàre. Ní tòní jíjẹ mímu, àfilẹ́sí oúnjẹ ni. Kódà ńgbà tá à ń bọ̀, wọ́n sẹ̀ yọwọ́ nu ata ni. Èmi ọmọdé tán fi fẹ́ kọ́ bàtà padà. Dákun mọ́ fi yàn bínú. Sọ́ra àwọn méjèèjì tí wọ́n ń bẹ níwájú rẹ̀, àwọn méjèèjì dúró bí ìyá àti bàbá mi ni. Wọ́n dàbí ọlọ́kọ̀ tó wà níwáyé. Kò sígbà tí n bá rí wọn tí ní mo sunkún àwọn òbí mi. Àmọ́ wọ́n yànnàná rẹ̀ kó lè mọ́ bá ti jẹ́. Wo bàbá tó jókòó yìí, bàbá ẹ mọ́ la máa ń pè wọ́n. Ọlọ́dẹ tó gbójúgbóyà ni wọ́n. Gbogbo àwọn tí wọ́n jọ ń ṣọdẹ ńgbà wọ́n jọ bẹ̀rẹ̀, ẹlòmíì àfìfìlà périn, ẹlòmíì ti périn tó yẹ pé oríṣiríṣi ọbẹ̀ là á rí lọ́jọ́ kú erin tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀. Àmọ́ àwọn bọ́n ti dẹ̀gbó tó, bọ́n ṣe dẹ̀jù tó. Mo sọ pé ńgbà wọ́n ń ṣọdẹ lójú méjèèjì, àwọn ọmọ tán bí tíyẹn lọ, wọ́n ti kúrò nílé bàbá wọn, wọ́n ti lọ ilé ọkọ. Bọ́n ṣe aṣọdẹ tó, ẹ̀mọ́ nìkan ni wọ́n máa ń pa. Kì í ṣe pé ẹran yìí tó kù òwú wọn pa o, àmọ́ ẹ̀mọ́ lọ́wọ́ wọn máa ń rí dẹ. Tó bá sì ti pa méjì mẹ́ta, wọ́n ń bọ̀ nílé padà náà. Ìdí tá a ṣe máa ń pè wọ́n bàbá ẹ̀mọ́ nínú àdúgbò nù. Sọ wá rí ìyá tí wọ́n jókòó yìí, bí ìyá mi ni wọ́n. Lóòótọ́ ọ̀rẹ́ ìyá mi ni wọ́n ń gbà tí ìyá mi ń bẹ láyé o. Àmọ́ látìgbà tí ìyá mi ti lọ, àwọn ni wọ́n ṣe bí ìyá fún mi. Wọ́n fẹ́ràn kéèyàn ò sóòótọ́. Wọn ò fẹ́ kéèyàn mú kan mọ́ kan, ní tí ó bá ti ṣe tiẹ̀ fi ilẹ̀ jẹ́ ọ lọ. Àmọ́ bá ṣe gbégbèsè ayé wọn tó táwọn èèyàn fẹ́ràn àwọn dénú tó, àwọn náà bó ti ń wò wọ́n, wọ́n ń pa pẹpẹ irọ́. Bí ìyá mi bá sọ pé ilẹ̀ ti sún ta, gbìyànjú kó lọ lè yọjú. Ilẹ̀ sẹ́ẹ̀ mọ́ ni. Tá bá lójú òun rọ̀ bóyá òrùn ní ràn. Tá bá tiẹ̀ wá sọ pé ó dàárọ̀ àwọn tí ń lọ, lọ lè yọjú wò wọ́n. Wọ́n ń kẹ́tí ni pé kí lẹ fẹ́ sọ ń pa wọn. Bọ́rọ̀ tí wọ́n sì rí nù.
Ajélàbá ni ṣé n tó pòkò wá ṣe hàn yín ni? Àbẹ̀wò ni gbogbo kàtìkàtì tó ń wí lẹ́nu yìí?
Bàbá, kì í ṣe kàntàkàntà. Ṣé ẹ rí ńgbà míì wọ́n ní wọ́n pé ń lọ bá arọ́ tàbí ṣùgbọ́n ńlá rẹ̀ mọ́ rẹ̀ yìí tójú èèyàn bá tó kòrò náà ń pèlú kò dúdú ọ̀rọ̀. Ṣé ẹ rí gbogbo tí mò ń sọ ń pa yín, ọ̀dà àkójẹpẹ́nu mi ni ó ti gbọ́. Tó bá ṣe báyìí tó pò òkè rajà tó lo òkè ta tí wọ́n wá lẹ́sẹ̀ lọ sọ fún pa bí wà wọ́n ti rí rẹ̀, ó lè dùn dé rí iṣan.
Ajélàbá ni wọ́n fi àfihàn lẹ̀, kí ni kókó tó gbé yín wá gangan?
Yọ̀dà fún un. Òjò mi ràn lọ́wọ́ kí ìdá má sọ pé kí ètò tànà. Ìdí tí mo kó wá gangan ni pé wọ́n mọ̀ ń pa ṣé kìíní níwọ̀n yìí lójú, níwọ̀n yìí lójú. Ẹni sọ̀rọ̀ tó wọ́n kẹ́ ẹ jẹ́ mọ̀jẹ̀lẹ̀.
Ṣé mọ̀jẹ̀lẹ̀ mẹ́mẹ́ ni òun jẹ́?
Bẹ́ẹ̀ bá sọ pé ẹ̀ bá yan sọ̀rọ̀ tẹ́ ń bá yan di, bóńtọ̀ ń bá fóúnjẹ lọ yẹn ẹ jẹ. Ṣé kìí ṣe pé kó mọ̀jẹ̀lẹ̀ ní
Ikú májèlé ó tún pa bàbá ẹ lọ́rùn sí ara.
ẹ má pariwo síta.
Ń gbọ́.
Ẹ yọ̀dà fún ọ. Ní tí mo wá ń gbìyànjú àti sọ ni pé bó ti ń wò wọ́n yìí, wọ́n mọ àkọsẹ̀jayé mi. Wọ́n mọ tí wọ́n ti ní màá jẹ́ tí n bá dàgbà. Ẹ̀yin bàbá yìí ìyá mi, nígbà wọn bí mi tí wọ́n ní màá lówó àbẹ́ ní lówó?
Wọ́n ló lówó tí ó pọ̀ rẹpẹtẹ.
Yọ̀dà fún yín. Ọdún wo náà wọ́n á sọ pé màá lówó òun?
Ìyá tó rọ́tà bí èlùbọ́.
Bàbá ẹ mọ́, Ifá ní 30 ọdún.
30 ọdún ni a ní olówó, 30 ọdún ni ó ní owó tí ó pọ̀.
30 ọdún wọn sọ. Láàrin kadiju kálajú 30 ọdún ó pè. Ìgbà kan mo máa ń gàkàbà wọ 30 ọdún mi nípa kò ní pẹ́ dé mọ́, àmọ́ òun ni mò ń wò lọ́ọ̀kan yìí. Ibi mò ń bọ̀rọ̀ lọ ní pé fọkàn ara rẹ balẹ̀. Bàbá ti ní sùúrù tí mo pọ́gbọ́n ọdún olówó ní wọ́n ń bẹ wájú rẹ̀. Olówó ní sọ̀rọ̀ olówó. Àwọn olòṣì kan sì mọ sọ̀rọ̀ ara wọn ń ta. Tí n bá ti pọ́gbọ́n ọdún tó wó bá ti débi ìṣẹ̀kẹ̀rẹ̀, èmi ni wọ́n mọ̀ fìyẹ́ sínú ìyẹ́ rẹ̀ tá a mọ̀ wú ẹ mọ̀ lọ báyìí bí ẹ̀dá.
Ajélàbá ni.
Àwa nù.
Wọn ò ní ọ̀rọ̀ púpọ̀ tí ń bá wọ̀ sọ.
Yọ̀dà fún.
Ẹ̀yin ìyá mi àti ẹ̀yin bàbá mi.
Ó jèrè.
Ẹ̀yin mo fẹ́ bá sọ̀rọ̀.
Ó dà fún ọ.
Ẹ dákun. Ṣebí wọ́n ní tọmọdé bá ń gún yẹn ewu, àgbà ò gbọ́dọ̀ ró ka yẹ̀pẹ̀ ni. Tọmọdé bá tiẹ̀ ń kéwèé, só yẹ kẹ́yìn àgbà máa ṣe láńgbáláńgbá.
Àkọ́dá tó bá wọn àgbàlagbà.
Bẹ́ẹ̀ ni, tèmi bá mọ̀ pé ọ̀rọ̀ rádaràda òṣì tẹ́yìn ó bẹ́ mi sọnù, ṣé èmi ò jáde wá jókòó tì yín báyìí? Níbo mo ti ráyà ń pàlọ́ ìjàpá tìró kọ̀ọ̀kan yẹn níbo? Ẹ mọ bí ni. Ẹ̀yin àgbà tẹ̀ ní sẹ́ rádaràda yìí.
Àwọn tí mo sọ fún ọ pé àwọn ló bí mi lọ́wọ́ àfi wọ́n wé láńgbáláńgbá. Ọ̀fẹ́ lè fọmọlé lórí gan kó pè wọ́n lálàǹgbá.
Ajẹ́làbá ní.
Bàbá.
Ó dùn mí o. Ó dùn mí.
Ẹ má bínú.
Ó dùn mí, ó dùn mí.
Ẹ jẹ́ àfi wípé iṣu ẹni ní tọwọ́ ẹ ní ìbọ̀pọ̀.
Wọ́n lè sọ̀rọ̀ sí àgùpọ̀.
Ẹ dákun, ẹ dáríjì
Ó sọ̀rọ̀ sí àgùpọ̀. Kíni? Dàgùn gbẹgbẹgbẹ kí ni sọ̀njáre? Ṣé ìwọ ọmọ ọ̀rọ̀ tí ọ̀rọ̀ èdùn ìwọ ni adúrò ọ̀rọ̀ tó sọ sí àǹbí kínní.
Ẹ má bínú.
Ọ̀dà jẹ́ mú kàn Jẹ́ mú.
Ẹ má mú kankan.
Ọjọ́ kì í tẹ̀ yín ni.
Mi ṣe ìdánwò fún wọn náà ni.
Ìdánwò wo?
Ẹ mo mọ̀ pé kọ́lọ̀ má jẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́ ọba gbàlagbà.
Ayé ò ní ṣèdánwò fún ọ.
Èyí tí mo wá ṣe fún yín nǹkan.
Jẹ́ ń yọ tójú mi kó
Ẹ nǹkan tó jẹ́ nǹkan kan.
Ojú mi ló wà.
Ọ ṣe ń wò yìí gbèsè ni tàbí ìjákulẹ̀ tó bá wá wù yín kẹ́ ẹ mú jẹ.
Máa gbé lọ.
Kò sí nǹkan tá a dáwọ́lé tí ò yọrí sí rí sóun ló ti yọrí sí.
Ẹ Ajélàbá ní. Ajélàbá ní. Irú lòun ò tẹ́rí o. Àfìgbà tó ń dókè mẹ̀sí tí a kò ń lé gbọ̀n. Èmi ẹni yẹ ẹni ẹ̀yẹ ọmọ ṣe o. Ó sì jẹ́ kí àṣà bí àdìkúta kó faṣọ yìí mi ya mọ́ mi lára báyìí.
Ẹ wò, ẹ dákun, ńgbà mo wá bá yín lé pé ẹ já lọ. Ṣé aṣọ yìí náà kọ́ lẹ sọ pé ẹ wọ̀ yìí? Ta ló wá gba aṣọ ya mọ́ yín lọ́rùn? Ẹ wo, ẹ mọ̀ tún múra ọmọ tí ń bẹ́ ńlẹ̀ o. Ẹ fi yìí onírọ́lẹ̀ jẹ́ ká máa parọ́ tí wọ́n lọ. Ẹ sì ń bó ń pò dúpò. Sọyọ ọmọ lọ báwọn. Tá ń fà yín lásọ ya. Tá bá tẹ̀lé ọ lọ yọ yọrí rere, tá bá tẹ̀lé ọ lọ yọ dà fún wa, tá bá tẹ̀lé ọ lọ tó fẹ́ yọ bọ̀ sí, só ti á bọ̀ sí báyìí.
Ajílàbá ní gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ tó fojú mi rí lónìí, tó bá jẹ́ pé lòmíì ló bá ń dánrú ẹ̀ wò, ohun tí ń fojú ń tàn rí.
Kí lẹ́ fojú ń tàn rí? Ẹ yọ̀dà lákọ̀ eegun lọ́rùn ni. Nígbà tó ọmọbìnrin bẹ̀rẹ̀ sí ní wùwà wèrè ń bẹ̀ kò yẹ kẹ́yìn bẹ̀rẹ̀ sí ní ibẹ̀ síbi ìyàwó alẹ̀ yín jẹ́ tẹ́ mọ̀ kó mọ́ra. Ibi ó níbi kan tí mo ti sọ pé ẹ kó ìyàwó ọmọ yín mọ́ra, ẹ kó ìyàwó ṣe àtakùtù mi ẹ jókòó sí ni.
Elédùn ọ̀run jẹ́ kẹ́nu rẹ̀ yìí ó pa ọ́.
Kò tí ẹ̀kẹ́ mi bá bá pa bẹ́ẹ̀ ta ni káwọn ọmọ bẹ́ẹ̀ ta ni wá o. Kò débi olókùn mọ́mọ́ o, wọn ò mú débi olókùn kò sunkún. Iṣẹ́ tó gbé fún wa àti ṣe owó ló kù, bá wa gbowó.
Owó ló kù.
Owó ló kù.
Bẹ́ẹ̀ni.
Kúkú ndùkú ni. Ẹ ńgbà tí mo mú yín lọ bì kan tẹ ní yọ láṣeyọrí sósì yọ láṣeyọrí.
Ṣé àgbìyànjú?
Ẹ yanjú kílẹ̀ gbà tẹ́ ẹ débẹ̀ tẹ́ fẹ́ lọ́mọ lè tẹ́ fẹ́ mọ́ tọ́ bàtà. Ẹ mójú ẹ mọ́ra bí oníkinní ńlá.
Ṣé kò fẹ́ wá jẹun?
Ṣẹ̀bá gbàlagbà lẹ́yìn sọ́yẹ kẹfẹ́ tọ́ bàtà tí màá mú yín lọ́wọ́ ńkọ́. Ìṣe ilé ẹ tó gbé dé ta. Ó ní wọ́n ṣebí ẹ̀yin àti ẹ̀yin bàbá kí ló kọ bàbá kí lẹ́jọ́ jà lé lórí. Wọn pè yín wá jẹ ẹ ti náwó sí. Èyí lù yín ọ̀fẹ́ pa yín. Àwọn èèyàn àwọn àgbàlagbà ni wọn ò jẹ́ kẹ́ ẹ kú lónìí. Ó yẹ kó ti pa yín tipẹ́tipẹ́ níbi ibi àtẹnujẹ bí àtẹnujẹ fẹ́ bá yín dé. Ẹ tó bá àtẹnujẹ débi tá a ti ní kẹ́ wá lọ bẹ̀bẹ̀ pa fẹ́fẹ́ yà wò.
Gbogbo tó ń wíwun tara ẹni.
Owó ni kò bá wa mú. Owó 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 owó.
Owó ní kókó. Owó ní kókó. Ẹ mọ irọ́ tẹ́yìn náà ti pa ń lé ayé mi sá. Ṣé mọ irọ́ búkú tẹ́ ti mú mọ́ra wọn tẹ́ ti pa ń lé ayé mi sá. Àwọn tó nífẹ̀ẹ́ mi dénú, àwọn tó yẹ kó ti fún mi lówó tó yẹ káyé mi ó ti dáa jù báyìí lọ. Ẹ̀yin náà ẹ wà nínú àwọn tí ń fa ògùn ayé mi ẹ̀yìn. Ẹ ti parọ́ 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 àwọn tó yẹ kó ṣe mí lóore wọ́n sì bínú fi mí lẹ̀ lọ.
Ọ̀dọ̀ àbáwọ̀ mọ́wọ́. Ilẹ̀ ọ̀fẹ́ sọ̀rọ̀ bó mọ́lẹ̀. Ọ̀fẹ́ sọ̀rọ̀ bó mọ́lẹ̀ ni. Àlọ́ fẹ́ sọ̀rọ̀ bó mọ́lẹ̀ ni. Owó dà.
Owó èwo?
Owó tó jẹ́.
Owó ń bẹ láǹdá.
Owó iṣẹ́ tá a bọ̀ ṣe.
Owó wo lẹ ṣe, iṣẹ́ wo lẹ ṣe láṣeyọrí?
Ibi tó mú àlọ́.
Ká ní pé mo rí wájú orí yín, mo rí pé kò sáṣeyọrí ń bẹ̀. Ṣé mi ò mú yín wá bí ni? Èmi ò lè fún yín lówó kankan.
Ọ̀rọ̀ yìí pọ̀ jù.
Mọ̀kàtà yín kú òun lé ní. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Wàá gbọ́, wàá gbọ́ kọ́ la etí ẹ̀kọ́ gbọ́. Òkú mẹ́ta yóò bẹ Elédùmarè lé.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta olùkú.
Àwa ni àti wo àtàwa.
Sẹ́yìn náà ti ṣetán kú ni.
Ìwọ ló kú.
Kókó ń dùnkú ni. Ewé yẹn ti yín dín gbà wọ́n sọ pé òkú mẹ́ta. Èmi ò ti lọ́ra yín o. Ẹ sọ pé yín òkú méjì.
Kò burú.
Sábà wà mọ́wó.
Ẹ fẹ́ gbowó. Ẹ fẹ́ gbowó. Ó ti di pàǹdì ní lásán mú. Kò sí wàhálà, àwọn ò fún yín lówó yín.
Ẹ má faṣọ òun lẹ̀ o, yóò sá lọ ní o.
Kò ní sọ bá Kọ́ má fasọ́lẹ̀ kí má tọ́ bá kù.
kò ní sá lọ.
Ọ̀dàkùn ẹ fasọ mi lẹ́nu tọ́ bá kù jẹ. Ẹ jẹ́ tọ́ bá kù fún yín.
Ọ̀gbọ́n kò sí tí baálé àgbẹ̀ ọgbà lọ́rùn tọ́ láwọn ọjọ́ púpọ̀ lónìí. Owó rẹ̀ ló fẹ́ gbà o. Tó bá ti fún wa lówó ọ̀tán.
Ẹ ṣé mo ní ìwọ̀n ní fún yín lówó yín?
Ẹjọ́ fún wa ló, ẹjọ́ fún wa ló.
Ẹ jẹ́ ń tọ́ bá kù.
Ṣé n fi ilẹ̀ ni?
Ẹ má fi ilẹ̀. Bóyá bẹ́ẹ̀ bá fi eléyìí lẹ̀ wọ́n tọ́ bá kù.
Ọ̀dà ṣe kí àwọn. Bọ́bá ti fún wa lọ.
Àwẹ̀lẹ̀, gẹ́gẹ́ bí mo ti sọ fún ọ, iṣẹ́ tó wà nílẹ̀ yìí, iṣẹ́ ìgbọ̀nsẹ̀ ni, ẹnì kì í fi ràn mọ́ ẹni. Mo ní fúnra ara rẹ ló gbàrà rẹ lọ́wọ́ obìnrin ọ̀hún.
Sórí àdó tí ń bẹ lọ́wọ́ mi yìí, àdó ẹlẹ́yẹ ni. Àìsábà fún ẹni tí èso ọmọ ẹgbẹ́ wa, àmọ́ mo fẹ́ fi ṣe ọ lóore ni. Nígbà tí ìwọ náà bá lò ó, mọ̀ bẹ́lẹ̀yẹ ṣe tó nù ayé. Ìwọ àti ìyá rẹ fúnra yín lẹ́ẹ̀padà mọ́ bẹ̀bẹ̀ pé darapọ̀ mọ́ wa.
Ẹ ìyá wa, lákọ̀ọ́kọ́ náà mo dúpẹ́ pé ẹ tiẹ̀ lérò láti ṣe mí lóore. Àmọ́ bẹ́ẹ̀ bá fún mi ládùú yìí ní ìsìn, bó o ní í ṣe lò ní nǹkan tí mo lórí tí mo mọ bí ṣe ṣiṣẹ́ sí. Àti pàápàá ìyá wa, nǹkan kan wà tí ń kọ́ mi lóminú. Níjẹta tí ìyá wa sọ́dọ̀ yín, mo délé, mo kó mo rò fọkọ mi. Bí mo ti ń wíru ńlọkọ mi ń wíru ìyá wa. Gbogbo ntọkọ mi sọ pátá kò sí tó jọ mọ́ ẹni tí mo gbé kalẹ̀ lọ́rọ̀. Ẹ dákun, ṣé bẹ́ẹ̀ ní arábìnrin òun ọkọ mi kó páńpẹ́ rẹ̀ ni? Sọ́túnkọ́pọ̀ ọlọ́rẹ̀ náà lọ ni.
Kótánkótán báyìí lajá ńlá mi. Àṣepé lọmọbìnrin fi sí ọkọ rẹ̀ ṣe. Lóòótọ́ òun nìkan kọ́ ló wà nóde rẹ̀ o. Àmọ́ jágbéyàn ti sẹ́gbẹ́ kan náà. Sórí àdó ẹlẹ́yẹ yìí, inú ló kó ẹyẹ ń gbé. Ń pè àdó ìsínú rẹ̀ ni. Tó bá ti wọnú rẹ̀ tán, bó o bá ṣe ń pè kéde ló máa pọ̀fọ̀. Agbára gùn ọ̀nà níwọ̀n ìgbà tí àdó yìí bá sì wà nínú rẹ̀. Tó wá rógun èyí tó fẹ́ lọ, ó jágun àjàṣẹ́tẹ̀.
Ṣé o?
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé o, dúpẹ́ lọ yín o.
Ojú ò ní
Olódùmarè ó mọ̀ wá pẹ̀lú ẹ̀yin náà o. Ẹ ní rí kú ọmọ o, ẹ kú àdúró tì mí.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣeun o.
Okùn agbè ní gbàgbé dìde, ìyẹ́ agbe ní gbàgbé fò. Ewé gbégbé bá mi gbé àdó ìsínú àwẹ̀lé.
Ìyá mi! Ìyá mi!
Àṣàbí àdìkúta àdìkúta sẹ́rù ẹni yóò fúyẹ́. Òpómúlérò mọ̀já lẹ́kàn, ọmọ ẹ̀kẹ́ dára ní mọ̀já. Òpó kájàkárọ̀ yọlé àbí bẹ́sù káwé ní ọlọ́ba jura lọ. Eégún búra bọ́ bá dénú gbórí, pàkà búra bọ́ bá dé gbalẹ̀, ọmọdé yọ ọba búra bọ́ bá bala fitan. Àdídòpò láyà níjù ọmọ ẹgbìn yọ̀tẹ̀, ọmọ òpó kọ̀rọ̀ bìtì tí bẹ́ẹ̀ lálejò ọ̀yún.
Òkúta inú omi kò mọ̀ pòrùn pa tìta. Ó dífá fún Ọ̀rúnmìlà tí ń sáwó lọ ìlú àwọn àjẹ́. Ẹ ó gbé igbá sórí, ó kẹ́rù séjìká, ọ̀dọ̀ kẹ̀kẹ́ ló mórílé, ọ̀dọ̀ kẹ̀kẹ́ ló gbàdọ́dọ̀ màálù.
Wọ́n rò rò lélẹ́yìn sọ iná níbo ló ti já gan-an tó ló kú lọ́rùn sáwọn tó ní ọṣẹ ẹ̀kún mú ọ̀ṣọ́ kó tó dípò jájá.
Àmì ewúrẹ́ lọ́wọ́, iṣu ló wù ọ́ jẹ́. Ẹ dákun, adìẹ fẹ́ tọ̀.
Tó o bá pákó tó kọ́ ayin nìsín, ọjà wẹrẹ yàkúwẹ̀rẹ̀ tí ń bẹ lára rẹ ni.
Ọ̀tọ̀ gbé ìyá yín bọ́lẹ̀.
Kìí agbára kọlẹ̀ máa tàkàrẹ́ láéláé wọnú ayé lọ. Ọ̀wàrà òjò tí ń bonílé ìmọ̀ lẹ́rù. Akíkanjú akọni tí ń gbani lọ́jọ́ ogúnlé. Ọ̀tá kàkà gbáriwọ̀ ogun wọ̀yọ̀wọ̀yọ̀. Kò ìwọ̀lú ìlú òtò. Àṣàbí wọ̀lú tán, gbogbo ọmọ aráyé ń sá kíjokíjo. Àṣàbí sọ̀rọ̀ jẹ́mi àbó jẹ́mi àṣàbí mo ní ògbéra ń lè òdìdè yàgbọ́ yàjò obìnrin ogun.
Tẹnu kí tẹjọ, tẹnu kí
Bí pẹ́pẹ́yẹ bá tẹ̀dọ̀, àparẹ́, ó yẹ parẹ́. Ẹnikẹ́ni nínú yín tó bá lẹ́tí mọ́gànná láti gbé ohunkóhun, àrá ni ó pa ajàmọ́jẹ̀bi.
Ìwà ló ṣá, ó lè pàkúrọ̀ lójúkú, ó lè fọmọ odó ní tí.
Bójú bá ṣe méjì, àwòrán kedere. Bọ́wọ́ bá ṣe méjì, á lọ ta wàsàwàsà. Báyé kò tó bá rí kì í wí. Wíwà rẹ ní àyín, ó ní tó bá dé, kí ló ṣẹlẹ̀?
Ìkànnì ìyàwó àwọn oníṣègùn tó fi sínú gbèkùn, ó ti fẹ́ wá láti kọjú ìjà sí ọ láti gbára rẹ̀ lẹ̀. Mo wá ní wá sọ fún ọ pé ewu ń bẹ lóko ló ń gẹ o, tètè lọ dira, bọ́ọ̀ bá dira ikú pa ọ́. Ikú pa ọ́. Nítorí ẹni o, ó ní àtìlẹ́yìn olórí ẹlẹ́yẹ ìlú Mọ́ràdísá. Ìwọ náà sì mọ tó túmọ̀ sí kéèyàn látìlẹ́yìn olórí ẹlẹ́yẹ. Mo rí ọ ná.
Orí tútù o, orí gbígbẹ, àṣàbí ni ẹ máa sìn, tàṣàbí ni ẹ máa mú gbọ́. Tẹnu kí tẹjọ, tẹnu kí tẹjọ.
Àdìkúta Àṣàbí ló ronú tẹnu kí tẹjọ.
Èmi Àṣàbí Àdìkúta sẹ́wẹ̀ ní òfúyẹ́ lẹ́nìkan fẹ́ wá gbé jàkámọ́lé. Èmi ewúrẹ́ tí ń bẹ léwọ̀ àbẹ̀kẹ́ pẹ́ú. Èmi olùgbòǹgbò tí mẹ́ẹ̀kan wọlé. Ẹ̀yin ẹlẹ́yẹ, sọ́sì yẹ kẹ́ ẹ ṣe tẹlòmí láì fi tèmi ṣe. Tẹ́ ẹ sì mọ̀ pé àjẹ́ tó bá pọ̀ máa wo ilẹ̀ ló dà. Wọ́n wàá fi yé yín pé ẹni tẹ́ ẹni wá mú mi kò ní rí mi mú. Ó dijọ́ ta bá rí ọmọ lẹ́yìn ejò kẹ́ ẹ tó rí mi mú. Torí lẹ́yìn lẹ́yìn lólobé ń so. Ó ti wá dà bí mo ti mọ̀ ọ́n. Wọ́n wá lọ múra kalẹ̀ ju bó ti yẹ lọ.
Ah! Bẹ́ẹ̀gùn ọlọ́rẹ́ bá bóde, ó di dandan kátòrí òrò àtòrí ó yàrá fún mi sẹ́ẹ̀lù tó yẹ kí n wá ń lè gbégbé mi wáyìí. Ó ní o ṣeun. Ẹ dákun, orúkọ arábìnrin tí ń jẹ́ Àṣàbí Àdìkúta. Ó dáa, o ṣeun. Ẹ ń wá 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 wá, wọn bá tiẹ̀ wá. Dákun, níbo ń lé Àṣàbí Àdìkúta?
Tẹ bá ti lọ sàlẹ̀ bẹ̀ wọ́n, ẹ yí odò kan, ẹ yà sí apá ọ̀tún, ibẹ̀ lọ́dọ̀ rẹ̀.
À, ó ṣeun o. Ṣe bá náà báyìí lọ́n lọ tẹ́lẹ̀? À, ẹ̀rú mọ̀ ti bọ́ mọ̀, kò burú. Lónìí òjò ń rọ̀, àrá ń sàn, àrá wọn sì fewé kókó yà pẹ̀rẹ̀pẹ̀rẹ̀.
Ojú lalákàn fi sọrí o. Bẹ́ẹ̀ bá rí ẹnìkankan tó ta fèlèfèlè kọjá níwájú ta mi, ẹ tètè pè mí o. Ṣé ẹ gbọ́? Àtẹ̀yìn náà o. Bẹ́ẹ̀ bá rí ẹnìkankan tó ta fèlèfèlè kọjá, ẹ tètè pè mí o. Olórí ibú wo ló yìnbọn níwájú ta èmi Àṣàbí Àdìkúta?
Ìyálàyà rẹ lórí burúkú.
Ìwọ ni.
Mo ní pé bẹ́ẹ̀ ìyálàyà ọmọkùnrin kọ́ ẹ̀ ló yìnbọn. Èmi mo yìnbọn, mo tó yìn ni mo sẹ́yìn. Àṣàbí Àdìkúta, ṣé pé wọn náà rè? Àṣọ òjù báyìí lọ. Obìnrin bàbá kan mọ̀ pé ń bà àṣọ òjù báyìí lọ. Bíntín ni ọ́ lọ́wọ́ sọ̀kọ mi sínú ìdè lọ́fẹ́ gbẹ̀mí èmi tìka lára mi. Lónìí lọ́kù.
Padà òdì àdáni, èmi Àṣàbí Àdìkúta sẹ́wẹ̀ ní òfúyẹ́, ìjì burúkú tí dominú àgbọ̀nù. Èmi gan ti gbọ́n pa rẹ̀. Ẹ mo ti wá múra rẹ̀ kalẹ̀, àmọ́ rẹ̀ ní sèmi.
Ta ni?
Bẹ́ẹ̀ ni, torí igi tó bá lọ́wọ́ bá àdájá yóò fi ara gba ọgbẹ́. Ọdún tèmi tó wá yìí, èmi ò pọ̀ bí a ti pa igbó kan ni.
Irọ́ ló pa. Ojú ọmọdé a máa wo sóbì kó sókú. Irọ́ ni o, ọsàn ò lè kú o. Ojú àgbà a máa wo sóbì kó rọrùn alákejì. Irọ́ ni o, ọsàn ò lè rọrùn alákejì. Adíá fún ìgbà rúmọlẹ̀ ojú kọ̀tún. Wọ́n kọ́lé wọn títí, wọ́n kẹ̀yìn rẹ̀ sólódùmarè gbágbágbá. Adíá fún ìgbà rúmọlẹ̀ ojú kọ̀sì. Wọ́n kọ́lé wọn títí, wọ́n kẹ̀yìn rẹ̀ sólódùmarè gbágbágbá. Òyepolú ni wọ́n, wọn ò mọ dídá ọwọ́. Òyepolú ni wọ́n, wọn ò mọ títẹ̀ ilẹ̀. Lónìí, mo ní kú lónìí o, mo tàbí agátẹ. Ọjọ́ tákàrà gìrì wo bá wọnú epo, ọjọ́ náà ní pariwo yéèyé, ariwo gèè.
Oyin mi níbo sì wọlé.
Bẹ́ẹ̀ni, mo múra rẹ wá ni. Mo ti mọ̀ pé ó rò pé tí n bá yàn níbọ̀ kò ní wọlé, àmọ́ mo múra rẹ wá ni. Ṣé mo fẹ́ pa mí ni? Èmi ní kọ̀kọ̀ pa ọ́.
Omi pakítí, omi bẹ́ ọ̀nà lórí, ọ̀nà pakítí, ọ̀nà bẹ́ omi lórí. Ìpàdé omi òun ọ̀nà, wọ́n pínra wọn sí mẹ́rin ọ̀gbọ̀ọgba. Adífá fún òyígíyigì ọ̀tá omi. Mo di òyígíyigì òun òkú mọ́. Òyígíyigì ọ̀tá omi. Ikú tó yẹ ó pa mí, kó lọ pọ̀ wọn sí mi kan. Mo tàtù ìwọ ó ríran wò lónìí. Àlùpàyídà ò parí láwọ̀dà tó ti rí i pé ó wu igi oyin.
Torí mi lọ́sẹ̀ rèé pàwọ̀dà, àbí kò burú gbà náà. Ọ̀sáká lórúkọ apẹ́gún, ẹ̀dà yọ̀yọ̀ lórúkọ apẹ̀jẹ̀, ọ̀ságòkè ságòdò lórúkọ apẹ̀mí. Awẹ́ òbí kan péré ni wọ́n jẹ lọ́rùn, awẹ́ òbí ni wọ́n sì fún ọ̀jẹ̀ lónìí.
Gbẹdúró, a kì í gbọ́ ṣoṣo lójú bẹ́ẹ̀ bá síwọ́ lu eégún ní òrìjà ìgbàlẹ̀. Onígbìrì ọ̀làgbìrì ọmọ òun ní rẹ́yìn ẹni tí lù ú. Ẹgbà bá mi gbàdúrà agbára tí bẹnu rẹ̀ bóde. Èmi Àṣàbí Àdìkúta, ikú pa ọ́.
Àṣàbí Àdìkúta, Àṣàbí ló ronú tẹnu kí tẹjọ.
Ọlọ́run ó ṣe ọkọ alálùbáríkà bí ọkọ mi fún ọ.
Ẹ má jẹ́ k'Ọlọ́run fún mi lọ́kọ bí ọkọ yìí.
Kí ló mean?
What's meaning of all this? Kémi ìdájọ́ ọmọkùnrin ni.
Èmi ò lọ bí hòtẹ́ẹ̀lì òun o. Nígbà tá a lọ gbẹ̀yìn òun, bẹ́ẹ̀dì wọn ṣe ló rọ̀, ń dún, ó tún ní dùn.
Èmi ò tí ì ṣetán kú tèmi o. Ṣé o fẹ́ ṣopó ni?
Mo ready fún at any time. Mo sọ fún ẹ pópó òwú mi. Kú náà kọ́ o, bóyá mi ò ní ṣopó àbí mi ò ní rí màá rí.
Mo fẹ́ kó jẹ́ pé mi nìkan lẹ́mọ̀ kí níbi òde òun. Ẹ gbúdọ̀ kí ẹ dójú tì í.
Torí pórí ẹ ò pé, ò ní làákàyè, ò gbádùn rárá, ò mọ tó ń ṣe.
Olólùfẹ́ mi, wọ́n 1,500 mo ní kó gbà wá, 500 lélẹ́yìí.
Báwo lẹ̀yin ṣe mọ̀ pé 500 ni? Ẹ gbóòórùn ẹ̀ sí.
Ẹ wá, ẹ tì í pa. Ìwọ. Ọkọ mi. Ó dá mi lóṣù tara sálángálá tààrọ̀. Mo ṣe tán, mo sì yàgbẹ́ tán. Mo ìrí jíjí mi ìrí omi táǹbà.
Yíyún ní pé pàlàpàlà di yín báyìí gbẹ́mẹ́mbẹ́.
Ìgbẹ́mbẹ́mbẹ́ o, tòmí bẹ́ẹ̀ ni.
Ṣé polówó orí mi ìdè smell?
Ẹ ká sọ o.
Sàláwà Àbẹ̀ní kọ́ rèé. Orí tẹ̀sẹ̀ ọkọ tẹ̀sẹ̀ dírọ́pù owó là ń gbọ́n gbogbo ògbóró gúdúgúdú kan o, ìyá lù kan, gúdúgúdú kan, ìyá lù kan.
Wọ́n lé mi kúrò school, wọ́n ní mo jẹ owó two term.
Owó two times ní wàá lé àbáyé wọn fẹ́ bàjẹ́ ni sórí pé olóògùn náà school yìí two times orílẹ̀-èdè tá a wà yìí gan gbèsè tí ń bẹ lọ́rùn ò ṣeé kó.
If you kill the olórí ẹbí na if I born, àwọn wo ni wọ́n wà á kó mọ́.
Ọ̀fìn ọ̀rẹ́ rẹ̀ sọ. Ọkọ̀ mi padà lẹ́yìn
Dúró náà, ṣé báwọn náà ni mo dùn ni?
Ìyàwó Ìlọrin ọmọ dùn o, àdọ́dùn burúkú kan bẹ ní ara rẹ.
Ha! Mọ́mì.
Ó yá, kọ́dí rẹ̀ sí mi kí n fọlẹ́ gba mẹ́ta péré, mẹ́ta péré. Ó dà kílẹ̀ tó ń gbọ́n dì.
I no dey gbọ̀n dì.
Iná ìdòdìgbàdì ló ń ṣe báyìí.
Ìyàwó Ìlọrin tí ó pè méjì.
Ìpè méjì ní gbogbo Ìlọrin yìí.
Ìwọ ló tó bẹ́ẹ̀, ìwọ ló ṣá, ó lè pàkúrọ̀ lójúkun, ó lè fọmọ odó ní tí ijó máa bí ijó, ayọ̀ ó bá yọ̀, nílé àdìkúta, àdìkúta àtàpírí, ẹni ẹlẹ́ni ní rẹ̀ rù ú sanni, sanni o, kò máa lórí ẹrù, orí tútù o, orí gbígbẹ, àṣàbí ni ẹ máa sìn, tàṣàbí ni ẹ máa mú gbọ́. Tẹnu kí tẹjọ, tẹnu kí tẹjọ, àṣàbí àdìkúta, àṣàbí lórónú, tẹnu kí tẹjọ.
Àṣàbí gòkè bí ọlọ́gìnní, àtàkùrí bí ọmọ inú. Ọwọ́ fẹ́ ní wìnìwìnì bọ́lá sùn. Abáramọ́kù bí ojú àṣàbí àdìkúta. Àfọmọ́ lórí fọ́ dákún.